Arábìnrin, kí ló ń ṣe mí? A ti wá kiri káàkiri káàkiri àrí ẹ. Kí ló ń ṣe mí?
Ẹ dákun, mo ní kí n sinmi díẹ̀ ni.
Sinmi? Ó tí ì débi ìsinmi ẹ. Bẹ́ẹ̀ ni. Ó mọ̀ pé iṣẹ́ tó fẹ́ ṣe ó sì wà wájú. Bá kò gbéra nísìn kó já lọ.
Ẹ dákun, ẹ wo, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n tiẹ̀ fi rẹjú, oorun kùn mí.
Ah! Kò sí àyè láti tọrọ ìṣẹ́jú. Tó o bá gbéra lẹ̀ nísìn, wàá ríyà, wàá pè ń bàbà. Ẹlẹ́yẹmí, ó yá.
Ọmọ yìí ni owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní ìsinmi dáadáa.
Ẹ bá wa ra ọbẹ̀ tójú wọn ló pa. Ṣé gbogbo aṣọ tó wà níbí báyìí àti òkè òkun ló ti rà, kò ṣe Nàìjíríà rárá. That's why tí sales wá fi yàtọ̀ sí gbogbo ìtẹ́ tí wọ́n rà.
Wo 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 wo, èyí tó ń sọ látàárọ̀ ó ti tó. Ah, ẹnu ẹ dùn. Sórí tí n bá tiẹ̀ fẹ́ ra nǹkan kan pẹ̀lú gbogbo ètò sọ yìí, àfi kí n mú nǹkan kúrò níbí báyìí. Ah, kí ló dé?
Ẹ máa mú tó 10 kẹ́ tó kúrò ní báyìí. Ṣe rí bọ́ọ̀lù tẹ náwó sí yìí, máa fẹ́ kẹ̀ tiẹ̀ gbogbo ẹ̀. Ẹ wo ìtẹ́ bá ti fẹ́ ń bẹ̀ ni, ẹ kàn sọ fún mi pé eléyìí lẹ fẹ́. Tí ò bá tó, màá tún lọ kó ọjà wá. Tó bá yẹ pé irú ọ̀la yẹn lẹ fẹ́ wá ni, ẹ lè bá mi. Torí pé oríṣi kọ́ńtì mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni màá travel lọ. Màá lọ ra aṣọ náà ní òkò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe. Mo fẹ́ kó àwọn aṣọ wọlé. Ẹ̀yin náà ẹ wò tó wà lọ́wọ́ yìí. Ẹ tí èèyàn bá wọ̀ sára lè máa tún mọ bí ó ṣe rí lára. Ó máa tàn, ó dẹ̀ máa wà pa lára yín gan.
Òótọ́ ni, in fact, mo like ẹ̀ gan.
Ẹ̀yin náà rí.
Mọ́mí, ẹnu yín dùn jù. Ah, bí wọ́n ṣe ròyìn ẹ̀yin àti ọmọọṣẹ́ yín bẹ́ẹ̀ ni mo ṣe bá yín. Kí ló dé? Ẹ wo bí ẹ kì í bẹ̀rẹ̀ láti bẹ̀yìn.
Ọbẹ̀ ta.
Gbogbo àwọn aṣọ tó wà bẹ̀yìn ni mo like.
Kò sí wàhálà, ó yá ó yá, lọ bá wa, lọ bá wa. Ẹ ṣé mà. Ẹ ṣé. Ọkọ mi. Ẹ ká sọ ojú yín ló ṣáná wá, ibo lẹ ti ń bọ̀ o?
Mọ́mí, mọ́mí, a lọ ṣe fàájì kékeré kan ni o.
Bóyá sọ yẹn gangan ni.
Fàájì kékeré ni. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ lọ ṣe ńlá, ṣe máa pè mí dání.
Mọ́mí.
Báwo sá ni school yín? Mọ́mí nǹkan? Ah, in fact, ọkọ mi.
Ah, sweet 16 mi. Ó bí ara yín ṣe ń tutù. Ẹ tí ẹ fẹ́ gbà rárá.
Ṣebí nǹkan tó ní kí n máa ṣe náà ló mọ̀ ṣe.
Ó dábẹ́, ó dábẹ́. Báwo lọjà?
Ah, ọmọ náà jẹ díẹ̀ díẹ̀ ṣáà ń wọlé.
Olúwa ṣeun. Ẹ mọ́mì, Kébì ni ó fẹ́ ṣe event kékeré kan. Tó wá ní pé ó máa wù ú kí àwa ọ̀rẹ́ òun ká wà in uniform. Ó dẹ̀ pé ah, sísè pé nǹkan tí mọ̀mísí mi ń ṣe nìyẹn, kò ní dá ká mú owó ilé lọ síta òfin ní. Kó jẹ́ ká máa bọ̀ lágbàlá yín bíbá yìí o, kó wá ṣàkówárọ̀.
Nǹkan tó tẹ̀ ṣe yẹn ó dà bẹ́ẹ̀. Àmọ́ mo gbọ́ nǹkan kan ní ìsìn pé ẹ̀ Kébì tún fẹ́ ṣe event kékeré.
Bẹ́ẹ̀ ni mà.
Kékeré náà ni, kékeré náà ni. Nígbà tẹ́ bá máa ṣe ńlá, yóò lè fẹ́ ṣe ńlá gan-an. Ẹ jẹ́ kí n gbọ́. Ẹ wò ó, ọjà lọ́jà yẹn.
Mọ́mí.
Ẹ wò èyí tó bá wọ̀n yín níbẹ̀. Even gan àwọn ilé mo ṣẹ̀ṣẹ̀ ra dé ni. Tó dẹ̀ jẹ́ àwọn náà tó àwọn yẹn náà ní gbogbo ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ ra dé. Ẹ sá wò ó. A mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kóra yín wá náà. Kò sí nǹkan tá a máa ṣe ju pé ká tún dín yín náà lọ. Ẹ sì fọwọ́ kọ́. Àbí òun lẹ tún fẹ́ ṣe? Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ ṣá wo ètò tí ẹ bá rí bẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Yeah. Okay. Darling, how are you?
Fine.
My baby. How are you doing? So, sorry. Hello? Olóyè, I've told you you have nothing to worry about. Kò sí nǹkan kan tí anybody lè fi mi ṣe. Èmi lèmi máa rẹ́yìn case at the end of the day. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. Ṣé rí labalábá wọn tí ó ń dìgbò lẹ́gùn mi ni? Aṣọ ẹ̀ ló máa fàya gbẹ̀yìn. They have nothing. Kò sí nǹkan kan tó lè ṣe fún mi. Exactly. Gbogbo evidences ta ní against ọmọ wọn yìí is enough láti rán lọ sí ẹ̀wọ̀n. In fact, ìyẹn tán bá dájọ́ ikú fún. So if they want to brag about anything, Ẹ kàn nìṣó ní court, kàn á pàdé mi ní court ká sọ ńbẹ̀. I have nothing to worry about. Òkè tèmi dúró gbọ̀ngbọ̀n ẹni gbọ̀ngbọ̀n ẹ lókè, I'm telling you. Ẹ má dara yín láàmú lóye. I will see this through. I will see the end of this. This very one, I will see the end of it. Ẹ ṣé.
Babe, ṣé kò ń ṣe ọ̀rọ̀ yẹn lẹ́túnjọ́ sọ lórí fóònù? Ṣé wàhálà yóò wà pọ̀ jù lórí case báyìí nítorí Ọlọ́run? Ah, èmi ò bá advice kí bóyá kó pull out of this case. And now for peace to reign.
What are you saying? Ṣé o ti ever gbọ́ pé èmi Akin mo pull out lórí case kankan rí ni? That will never happen. Mo ti bẹ̀rẹ̀ eléyìí náà, èmi náà ni mo dẹ̀ máa rẹ́yìn ẹ̀. I mean, not even this one that is so glaring. See, ọmọ ẹ máa lọ sẹ́wọ̀n ni, and that's final.
Èyí babe, ò dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run. Kò ṣe pé bóyá èmi náà kàn fẹ́ máa pariwo, mo fẹ́ máa sọ̀rọ̀ tí èrò tèmi àti tọmọ ẹ̀ ń bo ní ká fojú sí.
Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? You have nothing to worry about. As far as I'm concerned, ṣorí, Ọlọ́run tó ń ṣe pé òkúrò di àárọ̀ ẹ̀ o, òun fúnra rẹ̀ ló ti mọ iye ẹni tó máa jẹ́ lóúnjẹ. Iṣẹ́ mi ni mò ń ṣe now. Oh, so I shouldn't do my work because I am scared of certain people? The law has to have its course. Serve my food.
The law has to have its course.
Yes.
Okay.
Ṣé wọ́n jẹun tiẹ̀?
Ó ti jẹun, kó òun finú ẹ̀ ṣeré.
Àmọ́ dẹ̀ mọ̀ pé kékeré ló ń jẹ́ tó wá jẹ.
Eré wo?
I'm sure you've missed daddy, right? Okay, don't worry. I'm a jẹun tó bá ti sábà jẹun tán. Màá fún ẹlẹ́ran kan. Inú mẹ́fà tí mo bá fún mi. Right?
Ẹran tí ẹ̀gan kò tíì jẹ tán.
Nítorí pé kò rí daddy ẹ̀ tẹ́lẹ̀ ni. Now that I'm around, yeah.
Really?
Okay.
Okay.
No, mẹ́fà ni, mẹ́fà.
Ah, mẹ́fà náà.
Okay, má worry, má bá daddy jẹun sí.
Wo, everywhere mo ti tú. Ibi tí ó yẹ kí n tú dé gan-an, mo ti wá kọjá bẹ̀. Bá a jẹ́ pé ìwàkuwà la máa ń wá nǹkan tó bá sọnù.
Manager, gbogbo bí gan ni èmi gan ti ń tún gbogbo àwọn orúkọ yóò correspond mọ́ra wọn. Mo fẹ́ mọ nǹkan, ẹ kàn fún mi ní bíi 2 hours ìgbà tó jẹ́ pé ó ti wà documented already, so ó jẹ́ kí n bá jáde, jẹ́ ká fish ẹ̀ jáde. Ká máa ṣe.
Kò gbọ́dọ̀ ju 2 hours lọ. O gbọ́? Kò gbọ́dọ̀ ju 2 hours lọ. Hello? Ah, yes, ta ló ń sọ̀rọ̀? Ok, ẹ káàsán mà. Ṣe. Ah! Gbèsè! Ah, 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 ah. Báwo ló lè ṣe máa ṣẹlẹ̀? Ah! Oh my God! Oh my God!
Ah, manager, ah, màá ní ògùn gbèsè, kí ni yẹn?
Ah! Wàhálà ti wà o. Gbogbo àwọn materials tá a order fún láti England, gbogbo ẹ̀ ti sink pẹ̀lú sink sínú omi. Ah! Oh! Ah! Ládùúyẹ lóhùn lóríṣiríṣi tá a ti gbà.
This is serious.
Báwo ṣe fẹ́ ṣẹnu sọ fún chairman? Irú ẹnu wo la fi ń sọ fún chairman? Ah! Ládùúgbò owó tá a invest sínú ẹ̀. Ah, my God. Ah, my
Ẹ wo, wọ́n sọ pé ọ̀rọ̀ ń tóbi ká fọ̀bẹ bù o. Ọ̀rọ̀ yìí ó tóbi, ẹ wo, kọjá kan tí wọ́n máa fọ̀bẹ bù.
Mr. Femi, eléyìí tóbi. I just don't know how to tell you. Ah! Gbèsè.
Ẹ kọ́kọ́ jókòó náà, ẹ má ẹ tí ẹ kọ́kọ́ jókòó náà, ẹ tension tẹ́ ẹ̀ ń fúnra yín pọ̀, ẹ kọ́kọ́ jókòó náà.
Agbélédapá agbẹ́yìnkùlé mọ iye odò tó wù. Ikú ní kì í sàrùn. Ikú a máa jẹ tiẹ̀ tàrùn a máa jẹ tiẹ̀ kù. Gbídágìrì bá kàmọ́lẹ́gbẹ́ ògiri. Ìdágìrì lápè. Kótó gìrì wọ gbọ́dọ̀ múni lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ yẹn bá kẹsẹ̀ bọ̀ra, ẹ sọ fọlùwà rẹ̀. Kó fẹ̀sọ̀ ṣe. Ọba kọ̀ tí ó fẹ̀sọ̀ ṣe. Ikú amúlùwà rẹ̀ so. Ọ̀ka.
Bàbá, inú mi ti ń dùn already. Pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ń pè jáde lẹ́nu láì wòwe, ọkàn mi ti balẹ̀. Àmọ́ ṣé rí, tẹ́ bá lè ṣe, kẹ́ ṣe kó rí bí mo ṣe fẹ́ kó rí. Ah, bàbá, máa jọ yín lójú o. Kò sí nǹkan tó bad tí Tí àwọn òòṣà náà tó bá upgrade, kó máa gbèrú Banana Island, kẹ́yìn náà kẹ́ move lọ sí Banana Island. Àmọ́ tẹ́ bá lè ṣe é kó rí bí mo ṣe fẹ́ kó rí, ẹ má fojú èèyàn yẹpẹrẹ wò mí o, ẹ but ẹ kọ́kọ́ bá mi ṣe kó rí bí mo ṣe fẹ́ kó rí.
Ọ̀rẹ́ mi, ẹ̀yin gbogbo tó wí pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́, ṣùgbọ́n tó gbogbo ẹ̀ lọ́mọ fẹ́ kọ́ fọkàn rẹ balẹ̀. Èmi ni àgbélédàfà agbẹ́yìn kò lè mọ iye odò tó wù, ikú ni kì í sàrùn. Wo mi, bẹ́ẹ̀ yẹn bá sunkún dọ́dọ̀ tèmi, olúwa rẹ̀ ọ̀rẹ́ rẹ̀ jáde ni o. Èyí ó sì gbọ́dọ̀ wọlé ikú kó wá orí tì èèwọ̀ òrìṣà. Àwọn bàbá àbí òṣàṣetì rí, èmi náà ò sì ṣàṣetì rí. Mo sì fi dá ọ lójú pé àṣetì ò ní bá ọ, nítorí pé kí ni àṣetì ò ní bá ọjọ́ kọjọ́ má lè yọ èèwọ̀, àṣetì ò sì ní bóun kóòrùn ọ má lè ràn. Ìwọ fọkàn tiẹ̀ balẹ̀, gbogbo ń tọ́ ọ bá wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀ ní ó bọ̀ sí yànjú. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní kinní kan Banana Island.
Bàbá, ṣé rí Banana Island tí mo sọ yẹn, ibẹ̀ ni àwọn bọ̀rọ̀ kìíní ìlú wa yìí, àwọn olówó olówó ibẹ̀ ló wà. Kò sí nǹkan tó wá bad kẹ́yìn náà kẹ́ wá move lọ síbẹ̀. Ẹ wo, mo ṣe wàhálà gan kí n tó débi o. Gbogbo àwọn ọ̀nà yín tó rí jákujàku tí ò da yìí, tẹ́ ẹ bá débẹ̀, àwọn èèyàn á ní easy access sọ́dọ̀ yín, wọ́n á lè, àwọn olówó yẹn ló máa wá sọ́dọ̀ yín nígbà yẹn. Àmọ́ ẹ kọ́kọ́ bá mi ṣe.
Ọ̀dà ẹ̀yin, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ọpẹ́ ní pẹ́ ní sáyé àwòdì ayé, ìyẹn ní fúnni ní ìyàwó òde yìí. Bá a bá sí ni lórí tá a bá dúpẹ́, ó dàbí ọlọ́sàkúnrin lọ́rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wo, ẹnikẹ́ni tó bá ti ṣe fá lóore, ifá gbọ́dọ̀ ṣe é lóore. Ẹni tó bá ti ṣe ọ̀pẹ náà lóore, ọ̀pẹ ó ṣe é lóore. Ìwọ wá ronú sùnsùnsùn, ó ṣe fá lóore. Ó ronú sùnsùnsùn, ó sọ̀pẹ̀ lóore, ifá ó ṣe é lẹ́sàn-án rẹ̀. Ṣé bí wọ́n ló wò sùnsùn yìí ló ní ó wù ọ́ kí n kófá àtẹ̀mí gangan àtàwọn òòṣà mi ká gbéra ká máa lọ sí Banana Estate? Ó dùn mọ́ mi, bí n bá ní ó dùn mọ́ mi, irọ́ ń bọ̀ pa. Sọ wá ní tó sọ yìí, ó fi rìn mí ń jàgé ni, inú mi sì ti dùn sí ọ báyìí. N ó wá ṣiṣẹ́ kan fún ọ báyìí báyìí báyìí, bí n bá lè rí séjì kékeré kan lọ́wọ́ rẹ̀.
Ṣéǹjì kékeré bí èlò là ń sọ̀rọ̀ pẹ́?
Ẹyin ṣéǹjì náà ni, tá a bá rí bíi 150, ká kọ́kọ́ fi dán nǹkan kan wò ná, ká tó wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ gangan.
150?
Ẹyin.
150,000?
Bẹ́ẹ̀ ni, 150.
Ṣé náírà àbí dọ́là?
Náírà ni, owó tí wàá ń bíbá yìí náà ni.
₦150,000.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé owó tó pọ̀. Ẹ wò, ṣé cash lẹ fẹ́ àbí transfer?
Ó, transfer ni ó bá ń ṣe o.
Account number ní kẹ́ ẹ pè fún mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ máa pè fún mi.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ibo làwọn òòṣà yìí fàkáǹtì nọ́mbà wọn sí o?
Bàbá.
Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sọ́mọ ẹlòmíín dára. Ohun tó kọjú sẹ́nìkan o, ẹ̀yìn.
Ìkámọ̀kálà dúdú.
Ìwòrí ìfẹ́ òye òdìdí mọ̀ǹdẹ̀ ní ṣàwọn wọn ní ìsálú ọ̀run.
Kó tó kiri wò tí ń bọmọdé lẹ́rù láàjì.
Adétòrò, ibo ló ń sá lọ? Ṣé ìwọ ò mọ̀ wípé tí ẹnu bá jẹ ojú ó tì ní? Bẹ́ẹ̀ ni o, àjọ tá a dá sí ẹ lọ́wọ́ àṣetán láti kó báyìí.
Bẹ́ẹ̀ ni, àwa ni èṣù. Èṣù kì í fúnni láti ẹ̀sìn kó má gba odindi ẹran lọ́wọ́ ẹni.
Ẹ̀yin ayé o, àtẹ́wọ́ yín dà.
Ó yá, gbogbo àrà tí ẹ bá fẹ́ fi dá, ó yẹ ẹ fi dá.
Agbọ̀rọ̀ dùn ẹ́. Ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́wọ́ lọ́wọ́ mi. Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sọ́mọ ẹlòmíín dára. Ohun tó kọjú sẹ́nìkan o, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíín. Ilé tá a bá fi tọmọ ìlì ní owó.
Ọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ kó lè fún ọ ní ìsinmi. Ìsinmi dára, ìsinmi dáadáa.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí nìyẹn? Kí ló dé?
Ah!
Kí ló ṣe yín? Kí ni nǹkan tó ṣe yín?
Àwọn kan la epo sáṣọ àlà tí mo wọ̀ ni.
Ẹlẹ́dàá tèmi kọ̀.
Mo lálàá sẹ́yìn.
Ayé ò ní depo sáàlà wa.
Àwọn obìnrin mẹ́ta wọ́n lè ń tì mí ṣubú. Wọ́n fọwọ́ epo, wọ́n fi yin mi lára báyìí, wọ́n fi yin mi lára báyìí.
Ẹ wò, ẹ dúró náà. Kí ni nǹkan tẹ́ ń rò?
Mi ì rò kankan.
Torí téèyàn bá ń ro nǹkan ló jẹ́ pé nǹkan téèyàn bá ń rò yẹn lèèyàn máa fi lálàá.
Mi ì rò kankan. Mo lálàá ilé ni mo rí báyìí. Ah! Kí ló kí ló ṣe fún ọ?
Ẹ wo, ṣe Ayé ò ní depo sáàlà wa. Lágbára Ọlọ́run, ìmọ̀ ọ̀tá ò ní jẹ́ Olúwa lórí. Ẹ mọ nǹkan tó máa tá a máa ṣe. Tó bá ti di àárọ̀ ọ̀la, a máa lọ sọ́dọ̀ pásítọ̀ wa. Tó bá yẹ pé tí ààwẹ̀, màá gbà. Tó bá jẹ́ tàdúrà, mo ṣe tán. Tó bá dẹ̀ jẹ́ pé orí òkè la bá máa lọ lórí ọ̀rọ̀ yìí, ẹ wo, mo ti ṣe tán. Ọlọ́run ní jẹ́ kí n ṣopó ọ̀sán gan. Ayé ò ní depo sáàlà wa lágbára Ọlọ́run.
Kí ló ṣe fún ọ báyìí?
Ìmọ̀ ọ̀tá ò ní ṣe lé wa lórí. Iṣẹ́ àwọn ọ̀tá nìyẹn. Ẹ wo, ẹ já wọlé lọ kẹ́ lọ sùn. Ẹ já wọlé lọ. Ẹ yá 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 yá.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sọ́mọ ẹlòmíín dára. Ohun tó kọjú sẹ́nìkan o, ẹ̀yìn ló kọ sọ́mọ ẹlòmíín. Ilé tá a bá fi tọmọ yìí ni ó wó.
Sorry, are you talking to me? Are you alright? So realize rí èèyàn tó bá sọ̀rọ̀ ṣá. Èmi ló ń pè ní hello Mr. Lecturer. How dare you? Ẹ wo bí ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Mo kò nu ẹni tí obìnrin àtẹ̀yìntọ̀ bíi ti yín lè dẹ́rù bà. Èmi kò nu ẹni tẹ̀lé máa tẹ̀. Mo jù bẹ́ẹ̀ lọ gan-an ni o. Mi ò ṣe ẹran rírọ̀, mo rẹ̀ kó nu ọkùnrin díẹ̀ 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 díẹ̀. Ọkùnrin gangan ni mí. Kò yé yín? Torí má jìyà làṣẹ ń yá má jìyà lọ́fà. Tẹ́ ẹ bá take time, máa fi ẹjọ́ yín sọ àwọn tó jù yín lọ. Yes, ẹni tó jù ní lọ lè jù nínú. Ṣé ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan? Mẹ́mbà lèmi náà nígbà kan rí. Tẹ́ bá ń gbọ́ seven squad. Nọ́mbà 2 ni mí bẹ̀. Torí pé gbogbo jàgídíjàgan yóò pay, kò feed mí ní kankan ni mo ṣe decide lọ́kàn mi pé kí n drop ẹ̀. If not so, màá ti di number one. Torí yín pé ṣá, kẹ kó wájú mi, kẹ kó sí lọ. Ẹ gbọ́ mi dáadáa. Mi ò fẹ́ dá sẹ̀ríà fún yín ni. Gbogbo ìgbà náà sì ń bẹ̀ mí pé kí n padà síbẹ̀ tí mo ní mi ò ṣe mọ́. Tẹ́ bá wá fẹ́ kí n padà síbẹ̀, mo lè torí yín lọ síbẹ̀ kí n lè dá sẹ̀ríà fún yín. Ó yẹ kí n bá sí yín jẹ́ ni.
God punish you. God punish your generation. Àwọn eléyìí nǹkan poem wá jẹ. Tó bá yín pé mo tàwọn tó ní ẹni ọlọ́wọ́ yẹ kí n ẹ́ńtà ẹ̀.
Ẹ́ńtà ta ni? Àbẹ̀ fẹ́ kú. Mo wà ní ọkùnrin díẹ̀ díẹ̀, èmi náà máa ẹ́ńtà. Wọ́n ẹ́ńtà mi rí.
Kọ́ sí lọ́jọ́ ṣe wàá bá ẹ ṣe rí báyìí. You dey mad ni. Wá àjọ jẹ́ kí n já ẹ. Jẹ́ kí n fún ẹ lówe kan. Tó ti gbọ́ òwe yẹn rí? Wípé àìrìn jìnnà láì ra búkẹ́ ọ̀kẹ́rẹ́. Tó bá rìn jìnnà dáadáa, wàá rí ibi tí wọ́n ti ń fi odó ìbílẹ̀ jẹun.
Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ wò gbogbo nǹkan tí ẹ bá fẹ́. Just go straight to the point and I will do it. I promise you.
Alai.
All right, ma, I will do that right now. God bless you. Ẹ ṣé gan, aunty. Very quiet and easy way going. Ẹ calm gan ni o. Ẹ tún wá beautiful. Ẹ wà tó mi. Very quiet and easy way going. Kò jẹ́ ẹ kì í ṣe ọmọ tó lápọn. Ẹ pẹ̀lẹ́, má bínú, ṣẹ gbọ́. Ṣẹ́nu mi kọ́ ló máa padà pa mí báyìí. Kí n lè fẹnu gbára mi lẹ́nu kú náà gbà ni mo ṣe bí. Yẹ kọ lẹ́tà ló gún báyìí. Ah, M M M.
Gbọ́dọ̀ ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́ọ́ mi. Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi. Ohun tó kọjú sẹ́ni kan.
Mo ti wà ń bẹ́ẹ̀.
Ẹ̀yìn ló kọ sọ́mọ.
Mo ti wà ń bẹ́ẹ̀. Mo ti débẹ̀.
Ohun tó kọjú sẹ́ni kan.
Mo ti wà ń.
Ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíì.
Hello. I'm there already. Ẹ kàn ń sọ pé ẹ̀ ń rí mi, ẹ̀ ń rí mi. Ibi kẹta tí màá délé nílé tẹ́ ní ẹ̀ ń rí mi ń bẹ̀. Èmi nìkan ni mo wá. Nígbà tó sọ pé kí n má mọ anybody wá, mo ò lè parọ́ fún yín. Àwọn ọmọ tí ò mọ wọn tí ò mọ àwọn ìyàwó àtọmọ mi, ẹ jọ̀ọ́. Ẹ kàn fún mi kí n kàn gbóhùn wọn kí ọkàn mi kàn tiẹ̀ lè papọ̀. Alẹ́ mi nìkan ni mo wá, you can see. Nígbà tó sọ pé ẹ̀ ń rí mi, èmi ò kàn ọ̀rẹ́ nìkankan. Mo fẹ́ lọ́pẹ́ ẹ̀ ń rí mi yẹn, mo ṣe fìlà ẹ kẹ ẹ mọ̀ pé mo ṣí fìlà. Definitely ẹ rí mi nìyẹn. Tẹ́ bá ti rí i pé mo ṣí fìlà, ẹ rí mi nìyẹn. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ kí n wá síbi tẹ́ wà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Okay, ilé ọ̀kan yìí tọkùnrin blue ẹ̀yìn ẹ̀ ní màá bá wọlé. Ah, ẹ ok, ẹ jọ̀ọ́, ìyàwó àtọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe wọn, please. I'm begging you, ẹ jọ̀ọ́. I'm coming there right now. Straight ilé tó wà lọ́ọ̀kan yàrá straight yìí. Ok, ẹ̀ ń rí mi náà pẹ̀lú ẹ̀ náà.
Agbọ́rọ̀dún. Ayé má bèrè ohun tí wọ́n ò fi lé mi lọ́ọ́ mi.
I am putting this
Aṣọ àlà ni mo wọ̀.
Tó bá jẹ́ pé ìwọ ni Ọlọ́run, ṣó máa rọ̀jò ṣá?
But síbẹ̀síbẹ̀, I don't understand you guys. Ẹ jọ̀ọ́ náà, ìyàwó àtọmọ mi dà? Iyekíye tẹ́ ẹ bá fẹ́ gbà ní kẹ́ jẹ́ kí n mọ̀. Just name your.
Will you shut up? Àwọn wo ló rí lélẹ́bí ń bí báyìí? Ṣé o rò pé bí ń pa wá ni? Ìwọ fail mi torí pé o ask me out, mi ò dá ẹ lóhùn. Wo, ogun ló máa pààyà ẹ. Ṣé o rò wípé gbogbo igi ni èèrà ẹ lè gùn ni? Ah, oh my God.
Sorry, ẹ má bínú. Nǹkan tí mo try láti sọ ni pé níta ẹ̀ sọ yìí, a lè settle amicably. Kò dá láàárín tó bá jẹ́ kí bí ìyàwó àtọmọ mi wà, kò dá ká máa sọ orúkọ báyìí nígbà kò make sense, ẹ jọ̀ọ́.
Pé gbogbo ẹnu ẹ̀yẹ sàn. Shut that thing you call mouth. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé yẹ kó lè tẹ́lẹ̀ ṣá? Why are you this heartless? Ṣé torí o ask your out tó lóun ò gbà, ṣó yẹ kó lè tó lè? Kí ló dé? Ah.
Ẹ wo, all lash go to hell. Ẹ bí léèrè, kò ṣe text mi ló ṣe fail. I didn't fail her.
Are you mad or something? Èmi ò ṣe test ẹ ló ṣe fail mi.
Ẹ má bínú, wọ́n ṣe text mi, èmi ni mo fail wọn.
Tó mọ̀ pé mo lè pààyè ẹ̀dá bó ṣe dúró yẹn.
Dáadáa ma, dáadáa, ojú tí mo fi ń wẹ̀ ní class. Ok ma, ẹ má bínú, ẹ má bínú. Yéé yé yé, ẹjọ ẹjọ sá, ẹjọ máa ìdúró lọ, ẹjọ. Ṣẹ́rí, yes, ṣẹ́rí sister very brilliant, wọ́n mọ dẹ́ndẹ́. Ṣẹ́rí wọ́n ṣe wáyé 100 ni wọ́n. Ẹjọ tó lọ, èmi ni mo fẹ́. Yes, I do.
Shut your
I do, I do. Ẹjọ ẹjọ tó lọ, ṣẹ́rí, Jésù sọ pé ànábì àwọn ọmọ ọ sọ pé ká má fi oró yoró. Ẹjọ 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 tó.
Keep shut. Ṣé gbogbo explanation òṣì tó ń explain mi báyìí, tó bá dé ọ̀dọ̀ bàbá God, wà ló máa explain.
Ẹ má ṣe bẹ́ẹ̀, àǹtí, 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 ẹjọ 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 tó lọ ṣe òkè mi àti lágbára ọlọ́, ẹ máa pass ẹni, mo máa pass ẹ, mo máa ṣe gbogbo everything tó máa balance ẹ.
Agbọ́rọ̀dún.
Ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́wọ́ lọ́wọ́ mi. Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sọ́mọ ẹlòmíín dára. Ohun tó kọjú sẹ́nìkan o, ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíín. Ilé tá a bá fi tọmọ yìí ni ó wò ó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní ìsinmi dáadáa ní. Agbọ̀rọ̀dùn ooo, agbọ̀rọ̀dùn yẹ́yẹ́, agbọ̀rọ̀dùn, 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 agbọ̀rọ̀dùn ooo, agbọ̀rọ̀dùn, agbọ̀rọ̀dùn ee. Ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́wọ́ lọ́wọ́ mi.
Drop your gun. Hands up. I said drop it. Hands up. I said drop your gun. Drop your gun.
Agbọ̀rọ̀dùn. Agbọ̀rọ̀dùn ee. Ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́wọ́ lọ́wọ́ mi. Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi.
Hello, sir.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sọ́mọ ẹlòmíì.
Yes, sir. Àti sir.
Ohun tó kọjú sẹ́nìkan o, ẹ̀yìn ló kọ sọmọ ẹlòmíì.
Please, are you sure about this information? Because only reason tí mo ṣe ń béèrè. Are you sure about this information at all?
Lóòótọ́ ni, since tọ́gá ò lè ráyè, so àwọn ló ní kí n mail àwọn external auditor yẹn pé so kọ́ máa wà wọ́n. So mo dẹ̀ ti send mail sí wọn, which is tó ti reply mi.
Ẹ wò, ọ̀rọ̀ tèmi nìyí. Ìgbàkigbà tí external auditor bá máa wá, kọ́ ló ń jẹ́ kó bá wa láàyè, kó bá wa láàyè o.
Àmì o, ṣé bá mi.
Kí ló ń ṣe lọ́wọ́ sí?
Àwọn Eurolab company wọ́n ti wà lára láti make payment wọn, so màá ní láti attend sí wọn, so kí n ṣe gbogbo necessary things tó yẹ kí n ṣe.
Ìwọ lè lọ attend sí wọn.
All right. Okay.
Yeah, I will join you. I will join you. I will join you. Ah! Shush! Mr. Bams, my manager.
Má pariwo, ọ́fíìsì la wà. Ọ́fíìsì.
Shush! Àbí? Ah! Manager! Nígbà wo sígbà wo? Táyé sọ gbogbo nǹkan tá à ń sọ dé ní pé kí n má wọrí o, ẹ máa yanjú ẹ o, ẹ máa dágbọ́n sí o, gbogbo ẹ máa níyanjú o. Èdè tí ń tó gbogbo, ẹ ti ń tó gbogbo ṣé yẹn. Ah! Manager, ẹ jọ, ẹ̀yin ẹ̀kọ́ máa pè ní AKA Ògún pọ̀, Ògún gùn, Ògùn ọ̀tọ̀, gbà.
Ó tí ì rí nǹkan kan. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Preamble lè ṣe ń ṣe fún wọn yìí. Àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ gangan. Manager, ní ìsìn tá ti take over, tí power ti wà ní ọwọ́ wa, that means to say we can do anyhow. But tá a bá ti yanjú gbogbo ìgbà fẹ́ yanjú yìí, mo máa ní kẹ́ gbé mi náà rìn. Manager, ẹ gbé mi débẹ̀. Mo fẹ́ mọ bó ṣe rí. Tí anybody bá ṣe anyhow, pew! Ìyàwó anybody, gbas! Anybody, what? Tí n bá drive, tí yóò bá dá mi dúró, bá move out of the way, kó move. Ẹ mọ̀ ká lè ṣe owó kí ni ẹ kó make sense. Mo fẹ́ máa lo new wristwatch, authentic aṣọ, mọ́tò ìgbàlódé tó ní mínì, àwọn ọmọ influencer tí kì wọ́n ṣe gàbàzà, àwọn onígògògò bọ́sà. Ẹgbẹ́ mi débẹ̀ tán, èmi náà fẹ́ mo fẹ́ bọ́ sáyé.
Fọkàn ẹ balẹ̀.
You are in charge.
We are in charge.
We are in charge.
Ah.
Ah. Ẹ máa gbé mi débẹ̀. Ó ti tọ́. Manager, manager, mi ò tí ì rí nǹkan kan.
Àtọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò.
Mo ti ń ríra mi as the next manager tó mọ̀ pé yìí máa dọ̀gá bíbá. Ó ti ṣe yín ẹ̀. Manager, nǹkan tó máa happen sí ni pé ká máa fàgùn. Ẹ dìde. Kí ẹ fẹ́ mu ná, first of all, kí ẹ fẹ́ mu?
Wo time now, jẹ́ kó di break time.
Ah! Manager, break time bá wò ó. Ẹ dìde, jẹ́ kí ẹ wọ́n dà kọ́sẹ́ jẹ. Ẹ̀yin kókó ló ga. My new CEO. Ọ̀gá ẹ̀ pa gbogbo ẹ̀dì ẹ̀ mú fóònù. Ẹ mú fóònù. Ọ̀gá ẹ mú fóònù yẹn dìde. Wéèkì wọ́n bá wọ́n ẹ̀ tó kẹ́ iṣẹ́ wa.
Agbọ̀rọ̀dùn. Agbọ̀rọ̀dùn.
Ẹnì ṣe túmọ̀ wájú. Ẹnì ilẹ̀, ẹnì ilẹ̀, ẹnì ilẹ̀, ẹnì ilẹ̀. Ṣíra, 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 ṣíra.
Níṣó. Ó ti rẹ̀ mí ní ẹjọ́ sí mi.
Kò sáànú bí.
Kí ló dé tó ń sunkún tó ń sun? Kí ló ṣẹlẹ̀?
Bó ti ń pariwo látàárọ̀ ni o pé ibi tá a ti ń ṣiṣẹ́ lọ́hùn, òun ṣàfẹ́ sinmi, òun ṣàfẹ́ sinmi, kò sì sí ìsinmi kan tí ó sinmi, nítorí ibi tá à ń lọ wájú lọ́hùn, ó ń lọ ṣe iṣẹ́ àṣekára, iṣẹ́ àṣekára ló lọ ṣe bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tó bù àyà gan. Arábìnrin, ìgbà wo ló fẹ́ sinmi? Ó fẹ́ sinmi, ó ò ní sinmi kankan, torí pé nígbà tó wà ní ayé tó o ṣiṣẹ́ àti sinmi ni, ó ò lè ní sinmi. Ọ̀yá, ìṣẹ́gun àlẹ́ fúnra ti ṣe.
Ẹ ṣàánú mi, ó rẹ̀ mí o. Ẹ jẹ́ sinmi, ó ti rẹ̀ mí o.
Níṣọ́wájú.
Ṣíra, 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 ṣíra.
Lẹ́tọ̀ yìí ni ẹ̀yin náà ló lè sandy soil orí ibú. Ó gbélé o. Mo like environment, ó make sense. Young man, ó fà ó kó ẹ̀jẹ̀. Àmọ̀jẹ́ sáré gbé ẹ débẹ̀. Ṣé o mọ̀ pọ̀ ń lọ́lọ́ kọ́kọ́ dá kó tó dálé ayé? Ìwọ mo ń bá wí kó ṣe blọ́ọ̀kù. Ṣé o mọ̀ pé nígbà tó lọ́ọ́ máa kọ́kọ́ dá, ọ̀run ló kọ́kọ́ dá? Nígbà tó wá dá yẹn tó ló dáyé. Ó wá wò pé kí lóun lè fi burst brain àwọn èèyàn. Ó kàn fi confusion sí i. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tọ́lọ́n bá kọ̀ nine, àwọn tó wà South West, àwọn èèyàn máa rí bí six. Àwọn tó wà north, àwọn èèyàn máa rí bí kòbòkò. Ó convince ẹ, ó convince èmi náà. Confusion ni jẹ́ sáré wá gbé ẹ débẹ̀ pátápátá. Sórí lọ́pọ̀lọpọ̀ gbà nǹkan á máa ṣe èèyàn, ọ̀tọ̀ níbi tí èèyàn máa fojú sí, ọ̀tọ̀ níbi tí problem ti ń wá. Àní confusion yẹn wáyé títí tí ó wáyé lórí bàtà, bàtà máa tayàn lẹ́sẹ̀, ọ̀tọ̀ níbi èèyàn máa fọkàn sí pé cobbler ni problem wà lọ́wọ́ ẹ̀, láì mọ̀ pé èèyàn fún ara ẹni. We are not working majestically. Young man, mo kó ẹ jẹ, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ. Ní mọ̀ bóyá mo lè rí ₦50 lọ́wọ́ ẹ̀ kí n kàn fi guide. Mo mọ̀ kó máa lówó. Èrò pọ́nú ₦50 lè tọ́. Ó lówó, ó lówó.
Jẹ́ ìgbà látẹ̀. Ó lówó jọ, ó bá ti ní fún ọ sọ̀yà pé mo ẹ̀kọ́ ẹ̀, ó lówó. Ó lówó. Ẹlẹ́nu, ẹlẹ́nu, ó ní kọ́bọ̀, kọ́bọ̀ báyìí kò ní. Wọ́n á ní kókó pé yàn fáìn nígbà tó lówó.
Ṣé mo ti rójú yìí ṣe?
Mi ṣú ọ̀sà o, mi ò rojú yín rẹ inú mi ìmọ̀ yín rárá sà.
Okay, so how may I be of help?
Actually, èmi ni mo apply fún iṣẹ́ driver. Tó bọ́ wọn secretary ṣe wá jẹ́ kí n mọ̀ pé ẹ ti wá round rẹ́ mo ṣe wọlé sápá bí.
Okay, but then if you are applying for the position of a driver, ṣé o mọ driver rẹ ṣá?
Mo ń wá burúkú mọ́tò sà. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo wá Chief Kọ́láwọlé fún 6 years. Kò dẹ̀ sí accident. Mi ì fi mọ́tò gbà rí.
You must be an expert. Tó bá tilẹ̀ wá Chief Kọ́láwọlé. In that case, are you a Christian or a Muslim?
Mi ń ṣe kankan ní méjèèjì sà.
Okay, ó ti yé mi. Ẹlẹ́sìn àbáláyé ni.
Ara o, ara o, ara mo ṣáà kọ̀ mọ̀pọ̀ ló ń wà.
Okay, have a seat. Okay,
Agbọ́rọ̀dún. Agbọ́rọ̀dún.
Wọ́n lè gbọ́ yín, gbọ́ yín. Ẹ wò mọ́ mi, ká má parọ́ tara wa. Kò sí iṣẹ́ tí èèyàn ń ṣe tí kò sí challenge nídìí ẹ̀. That's one thing I want you to know. Definitely, àwa náà tá a ti gba iṣẹ́ agbẹjọ́rò, definitely we always get one threat here or the other. But majority of the times, mọ́mí, kí n má parọ́ tán. Ìhàlẹ̀ lásán ni wọ́n lè ṣe anything. Àwa máa ní láti ṣiṣẹ́ tiwa now, definitely. Mọ́mí, ẹ má dá Debbie lóhùn. Ẹ má dá lóhùn. Mo ti sọ fún pé kó fọkàn ẹ̀ balẹ̀ pé kò sí nǹkan kan. Ìgbà tí ó ṣe pé iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn mọ́ mi. Ọ̀dà mo ti gbọ́ mà, máa má ṣe jẹ́jẹ́. Daddy náà kan. Àlàáfíà ẹ bá mi ṣe bá mi sọ fún ọ pé kọ́ máa rántí láti máa lo oògùn wọn. Nípa ti wíwá mi yẹn, mi ò lè wá báyìí báyìí. Àmọ́ ẹ fún mi the weekend lágbára náà, mo máa yọjú sí i because mo ní àwọn case kan tí mo ní láti attend sí during the week. No problem, máa yọjú sí i. Ẹ máa worry. Okay.
Debbie. Debbie. Debbie, kí ni gbogbo eléyìí? What exactly is your problem? Ṣé wọn kí sọ pé ọbẹ̀ tí bá nílò ní jẹ ìyá nílé ò lọ sí i? Ó tún ti bẹ̀rẹ̀ o.
Kí ni problem ẹ? Ẹ́ ó ṣe ọmọ ó tún ti bẹ̀rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀ o. Ó ń bẹ̀rẹ̀ pé kí ni ìwọ ṣe? Kí ni ìwọ lọ sọ fún mọ́mì? Kí ló pé mọ́mì, kí ló sọ fún wọn fún?
Ṣé torí pé mo lọ fi ọ̀rọ̀ ẹ, mo lọ fi lọ mọ́mì, òun ló ṣe ń rèkì tó tó yìí? Jọ́ torí Ọlọ́run, kí ló dé tí mi ò ní sọ̀rọ̀ ẹ fún mọ́mì? Ṣó dìgbà tó bá sọ mí dolórí burúkú kí n tó sọ̀rọ̀ jáde ni?
So nísìnyí, so nǹkan tèmi àti bá ti sọ́nsìn, dandan ni kí etí kẹta gbọ́. Haven't I told you several times that ọ̀rọ̀ family mi, mi ò fẹ́ kí kó máa dé ta? Haven't I told you several times?
Hey, you've told me several times, but eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, tó ti di pé ó ti bẹ̀rẹ̀ sí ní la oríṣiríṣi àlà, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n lé ẹ lójú oorun, kíní kan kíní kan ṣẹlẹ̀, àmọ́ bí ta fẹ́ rìn sí, àmọ́ bí ta fẹ́ yà sí, òun sọ pé wọ́n ń threaten ẹ, oríṣiríṣi èèyàn ló ń kọ́ lẹ. Báwo ni mi ò ṣe ní lọ sọ fún wọn? Ẹ gbogbo eléyìí ò ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀ náà.
Èmi gbégbóná fún ẹ, ìwọ náà gbégbóná fún ẹ padà bí. That's very good. Bravo, bravo. But mo fẹ́ sọ fún ẹ, this should be the last time tí máa ever gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ láàrin mi àti ẹ, o lọ sọ́n tàbí o lọ sọ fún anybody. The next time you do that, wàá rí púpọ̀ ojú mi.
Mi ò gbé gbóná. Ṣé mi ò ní sọ̀rọ̀ ni? Ṣó nígbà tó bá sọ mí dolórí burúkú, tó sọ mí dopò ọ̀sán gangan, wọ́n èmi máa sọ̀rọ̀ tó gbogbo eléyìí yóò yé mi. Tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ sí, wọ́n ní ìyàwó ẹ̀ ni ò kí ń sọ̀rọ̀, wọ́n ní ìyàwó ẹ̀ ló dákẹ́, wọ́n ní kò fọ̀rọ̀ ẹ̀ lọ́yàn, wọ́n ní kò sọ̀rọ̀ fáwọn èèyàn ń ta, wọ́n ní ìyàwó èèyàn burúkú ni. Jọ́ tó lọ́nà, má sọ mí dopò ọ̀sán gangan o. Ṣàánú èmi àtàwọn ọmọ mi náà, àbí kí ni gbogbo eléyìí báyìí torí Ọlọ́run? Kí ni gbogbo eléyìí báyìí?
Hello? Yes. Èmi ni. Bẹ́ẹ̀ni.
Ta ni? Yẹ́misí. Ọmọ mi. Yẹ́misí kó ṣẹlẹ̀. Ah. Wọ́n àtàwọn ta ni? Ah. Ń bo ló wá bàbá yìí? Ẹ̀ẹ́. Ẹ̀ okay. Ẹ a máa wá, a máa wá, a máa wá.
Kí ló ṣẹlẹ̀?
Yẹ́misí.
Yẹ́misí wo?
Yẹ́misí kan náà, Yẹ́misí wa.
Yẹ́misí ọmọ mi.
Ẹ̀.
Kí ló dé?
Ó wà ní ọ̀dọ̀ ọlọ́pàá.
Kí ló ń ṣe ń bẹ̀?
Wọ́n sọ.
Police station bó ló wà?
Ẹgbẹ́ campus wọ̀nyí náà ní kí ní ọbádá oko àbí nǹkan. Yà lọ. Yà lọ.
Agbára dùn ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́ mi.
Ó ti yé mi sìn pé ẹ̀yin ni òbí ọmọbìnrin tó dúró yìí.
Ó dàbí fún òun ni ṣùgbọ́n pẹ̀lú gbogbo ètò àlùjọ ẹ̀ yìí, ẹ̀yà bí mọ́.
Sọ̀rọ̀ wọn bí ẹ léèrè.
Ìwọ ni.
Máa fẹ́ kí Yẹ́misí kó sọ fún yín àwọn ìwà tí ó wù, àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ tá a bá lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn ìwà burúkú tó ń wù, àwọn ìwà pátá tí a bá lọ́wọ́ ẹ̀, máa fẹ́ kó fúnra rẹ̀ kó ṣàlàyé fún yín.
Ah! Yẹ́misí, wojú mi, kò sọ fún mi pé gbogbo nǹkan tí wọ́n sọ yìí kò rí bẹ́ẹ̀.
I'm sorry, mommy.
Ah! Yẹ́misí, sorry for yourself. Sorry fún ẹlẹ́dàá ẹ. Sọ fún mi, kí ni nǹkan tó o fẹ́? Ṣówó ni? Àbí kẹtẹ́mi àti bàbá ẹ kẹ́ ẹ? Ló wá ṣe gbogbo orúkọ tó tó báyìí ló ṣe fẹ́mi àti dádì ẹ. Ah! Yẹ́misí, o disappoint me. O disappoint ara ẹ fún ara ẹ. Ah!
Gbogbo àwọn ìwà burúkú tó ti wù sẹ́yìn, máa fẹ́ kó fẹnu ara ẹ̀ sọ fún yín.
Sọ̀rọ̀ àbí kí wá ló ṣe?
Náà orí ẹ̀ ò pé.
Ó tó mi pé mo belong sínú ẹgbẹ́ òkùnkùn. Oríṣiríṣi nǹkan ni láti ṣe.
Ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè ni ẹ́. Ah!
Yẹ́misí. Yẹ́misí, kí ni nǹkan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ? Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ nítorí Ọlọ́run.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le. Tí ó bá lè jẹ́ ká mọ ibi tí ìyàwó máyà àti ọmọ ẹ̀, ibi tí ó wà, tá máa lè lọ get wọn padà. Case ó kéré, before you know, within 30 minutes, an hour, a ti yanjú everything láàrin ara wa. Ìyẹn ti lọ nìyẹn gẹ́gẹ́ bí èèyàn pàtàkì tẹ́ jẹ́ láwùjọ.
Oyè odi ni.
Sọ̀rọ̀ yọ ọmọ ọdún, kí ni nǹkan tó dé tó ń gbọ̀n?
Ẹ̀tọ́ ọpọlọ ẹ ti lọ. Tọ́tọ̀ ọmọ mi.
Sọ̀rọ̀!
Actually, kó tó di pé lecturer yẹn fúnra rẹ̀ débi táwa, ní àwọn ìtókù mi ti pa ìyàwó àtọmọ ẹ̀.
Ah! Ah! Yẹ́misí, kí ló dé tó ṣerú kọ báyìí fún mi? Ah! Wọ́n ti pa wọ́n. Wọ́n ti pa wọ́n.
Kò sí nǹkan tí a lè ṣe sí mọ́. Nísìnyí, máa kàn máa advice yín kí ẹ get lawyer, torí a máa arrange ẹ̀, ó máa lọ sí court kí lawyer lè mọ bó ṣe fẹ́. Tí ó bá bọ́ níbẹ̀, wẹ́ ó ti wà lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì yín, ò dẹ̀ sí ní ọwọ́ ti tiwa mọ́. Ìtawà lè ṣe Àti ṣe. So máa advice yín kẹ́ get lawyer fún. Officer! Officer!
Agbọ̀rọ̀dùn. Agbọ̀rọ̀dùn ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ.
Lady ti kú kẹ̀. Officer! Officer!
Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi.
Ìbà bàbá, ìbà yèyé, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà olúwo, ìbà ojúbọ̀nà. Àyàfi bí adáṣe o, kó máa ṣàìgbà.
Ó máa ṣàìgbà o, máa ṣàìgbà. Àbí bí adáṣe o, ó máa ṣàìgbà.
Ọ̀sán pọ́pọ́n ní sáwọ́ ọ̀sán pọ́pọ́n, kùtùkùtù ní sáwọ́ òwúrọ̀. Adébáfẹ́jì ogbò wọ́n ní kéjì ògbò rúbọ, èjì ògbò rúbọ, ẹbọ fín, ẹbọ dà, ẹbọ rẹ́rìn tààrà sọ́dọ̀ Olúwa Jàgùnmàlè tí sálákòóso ọ̀run.
Ó máa ṣàìgbà o, ó máa ṣàìgbà. Àbí bí adáṣe o, ó máa ṣàìgbà. Àbí bí adáṣe o, ó máa ṣàìgbà.
Ojú ọmọ kékeré wo ni bíi ká kú bẹ́ẹ̀ la ní kú. Adé á fún igba rúmọlẹ̀ ojú kọ̀tún, wọ́n kọ́lé tiwọn tán, wọ́n kẹ̀yìn ẹ̀ sólódùmarè gbàgbágbá. Ojú àgbàlagbà ń wo ni bíi ká lọ sọ́run bẹ́ẹ̀ láà lóde ọ̀run lọ. Adé á fún igba rúmọlẹ̀ ojú kòsì, wọ́n kọ́lé tiwọn tán, wọ́n kẹ̀yìn ẹ̀ sólódùmarè gbágbágbá. Orí ẹni nìkan ní jẹ́ ká gbélé ayé pẹ́pẹ́pẹ́ bí mọ́pẹ́ ti ń pẹ́. Adé á fún Ọ̀rúnmìlà, Ifá kọ́lé tiẹ̀ kan, Ifá kọ́lé tiẹ̀ tán, ó kọjú ẹ̀ sólódùmarè gbágbágbá. Látòní lọ, ayé kọjú sí ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ́ lóore.
Àṣẹ.
Máa ṣàìgbà o, ó máa ṣàìgbà. Àbí bí adáṣe o, ó máa ṣàìgbà.
Oró tẹ́rẹ́ wọn ò bá wọn lọ́jà ó bòrú òsùn gẹ̀gẹ́ wọn ò bá wọn lọ́jà ń mẹ̀sọ̀. Adéáfúkú dùnkù abẹ́rẹ́ gẹ̀rúgẹ̀rú adéáfọ́dùndún awo ìgbàlẹ̀rọ̀ ọ̀dùndún òde awo ìgbàlẹ̀rọ̀ ó máa bí ó bá tọ́lá ó bá sùlà ó bá sùn gbàdà ó bá sùn lẹ́nẹ́ ó bí mọ̀nà jẹ́ tíṣọmọ kẹ́yìn wọ́n léńjẹ léńjẹ ǹjẹ́ àti filẹ̀kùn sẹ́nu bí mọ́lẹ̀ pẹ́pẹ́pẹ́ àti filẹ̀kùn sẹ́nu bí mọ́lẹ̀ pẹ́pẹ́pẹ́.
Ó máa ṣàìgbà o, ó máa ṣàìgbà.
Àbí bí adáṣe o, orò máa ṣàìgbà. Àṣẹ. Àṣẹ. Àní ṣàkẹ́tì.
Àṣẹ.
Babátúndé. Wọ́n mọ̀ pé ìpele ẹlẹ́ẹ̀kejì ńlá wà yìí, èyí tó jẹ́ àṣekágbá. Ó ti yẹ o, ètùtù sì ti gbà. Gbogbo èyí tó bá kù, wọ́n mọ̀ sọ fún ọ.
Arákùnrin, ṣé bàbá rántí sọ fún ọ pé o ò ní padà lọ sékòó lónìí?
Nǹkan tí mo torí ẹ̀ wá látèkó nìyẹn. Kẹ́ ẹ ní kí n lo ọ̀sẹ̀ 2, màá dúró. Kódà owó tí mo kólẹ̀ tí ò bá tó, màá tún fún yín lówó sí i.
A jẹ́ wípé àdúrà gbà nu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ gbomi. Àwọn omidan tí.
Ẹ̀yìn àbí àwọn tí hàn tí ìmọkùnrin.
Ẹgbẹ́ gbẹgbẹgbẹ ń sọ̀rọ̀. Lọ kó wọn.
Ó dáa náà, mò ń kó wọn bọ̀.
Orò máa ṣàìgbà o, orò máa ṣàìgbà. Àbí bí adáṣe o, orò máa ṣàìgbà. Àbí bí adáṣe o, orò máa ṣàìgbà.
Àbí bí adáṣe o,
orò máa ṣàìgbà. Orò máa ṣàìgbà o, orò máa ṣàìgbà.
Àbí bí adáṣe o,
orò máa ṣàìgbà.
Tó ẹ̀yin àrò mẹ́ta tí èdè ọbẹ̀ nù ẹnu ẹnu àṣẹ lónìí tẹ́ ẹ bá ṣe fẹ́ kó wúrí fún arákùnrin yẹyẹ bẹ̀ sí ní wúre fún ẹ máa ṣàdúrà fún.
Orò máa ṣàìgbà o, orò máa ṣàìgbà. Àbí bí adáṣe o, orò máa ṣàìgbà. Orò máa ṣàìgbà o, orò máa ṣàìgbà.
Àbí bí adáṣe o,
orò máa ṣàìgbà.
Orò máa.
Tá bá fi tọmọ yìí ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní ìsinmi dáadáa ní.
Sorry. Ṣọ́ra láti.
Ẹ mo rí, but èmi rò pé bóyá ó ní nǹkan kan tí ẹ fẹ́ kí n bá yín rà, bóyá kí n mú jotter àti biro so I can just pen them down.
No. Debbie. Kò kí n ṣe owó mi. Owó ẹ̀ ni.
Owó mi?
Yeah.
Wow.
I mean, mo kàn rò pé okay. I mean, ọjà ẹ ti ń rú díẹ̀díẹ̀, so at least ó yẹ ká náà dá sí tọ́lọ́run so that wàá lè ra more stores sí shop and all that. Àbó like it?
Ah, I like it. It's cool. Thank you.
Okay, on a lighter note, àwọn àgbà máa ń sọ pé ó tọ́ kí ẹrú ó sá, ó dẹ̀ tún tọ́ kí olówó ẹ̀ náà wà. You know, I know in recent time, you and I have been having, I mean, some certain level of misunderstanding. Ó dàbí ẹni pé èmi àti ẹ̀ á gbọ́ra wáyé. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ó ní nǹkan tèmi náà rò lọ́kàn mi tí mo fi feel pé mo wà right. Ó dẹ̀ ní bí ìwọ náà ṣe ń rò tó fi feel pé mo wà right. But at the end of the day, nígbà tí mo take time mi, tí mo rò dáadáa, mo realize pé you are even more right than I do. Nítorí gbogbo nǹkan tó ń bá mi jà lé lórí yìí, tó ń bá mi sọ ní mẹ́sàn-án mẹ́wàá, fún àǹfààní tèmi náà ni. Because èní lárí, ìbẹ̀rẹ̀ ìjà lárí, àmọ́ ibi tó máa parí sí, kò dẹ̀ sí anybody tó mọ̀lẹ̀ tó máa ṣe lọ́la. Then kí lèmi àti ẹ gbójúlé? Ọlọ́run nìkan ni. So, àní wá sọ pé torí wọ́n sọ wá ní fọlọ́run ṣọ́ ká má máa fi gẹ̀dẹ̀ máa fi gúngi. You know, so I would say that as a good wife that you are, mo dúpẹ́ lọ́wọ́ ẹ pé o dá mi dá. O ń sọ pé okay, ṣebí Akin náà, ṣebí òun náà ó ti ń lérí fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀. Nǹkan tó bá gbójúlé kó lọ máa face ẹ̀. O ti rò pé tó bá yá, kò ní jẹ́ ìwọ nìkan, èmi nìkan kọ́ ló máa affect, ó máa affect ìwọ náà at the end of the day. So I'll say at this point that, Debbie, I am deeply sorry.
Babe.
Yeah.
Did I just hear you're sorry?
Of course I am.
Oh, wow. It's okay. It's fine. It's fine.
So, Debbie, thank you so much. I mean, for always having my back. At least, nísìnyí tó dàbí pé ọkàn ti balẹ̀ sí. At least wàá lè máa káwọ́ sí mi léjìká, wàá dẹ̀ lè máa gbàdúrà fún mi bó ṣe máa ń gbà ní kíkan kíkan tó máa kígbe. Ọlọ́run o! Wọ́n lẹ́sìn wọ́n ṣe lé ní ọkọ mi. I did miss that. I did miss that.
Of course, I'll do that.
Thank you so much. Thank you so much. And I owe you an outing. Yes, week tá fẹ́ mú yìí, I'm taking it off work. I am not going to be doing my lord. I'm just gonna be doing my wife.
Aww.
1 week for you, darling. 1 week for you, darling.
Thank you.
You deserve this and more.
Thank you so much, babe. Thank you. And I also want to use this opportunity to say I am very sorry for screaming at you, for raising my voice at you. I'm deeply sorry.
Maybe you should name your fine by yourself. So I would suggest a fine for you. Maybe you just take me inside and give me a proper massage, and after the massage, you can actually give me a happy ending. My lord, my wife.
Tá bá fi tọmọ yìí ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan.
Tọmọ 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 tọmọ
English. English. Ó ń ṣẹlẹ̀. Ó ẹnu ẹ̀ láwà wẹ́ bọ̀ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá ní kí ló wá kùnà? Ṣé mo jẹ́ lówó?
Owó tó bá ọ̀pá owó tó bá ọ̀pá
Mi wá rántí ìgbà tí mo yáwó lọ́wọ́ yín náà. You especially. Ṣé tọ́ bá tẹ̀ tí wọ́n máa mú mi gan náà? Á jẹ́wọ́ Tọ́lání àti English. Èmi ò lówó tí mo fẹ́ fún yín o. Èmi ò ní owó ọ̀pọ̀ tí mo fẹ́ fún yín.
Káàdì máa wọ́n fi pè fún pé láti fi fún yìí. Ẹ rántí. Ẹlẹ́ẹ̀kejì, èmi máa wá yọra igbá àtàwọn tẹ̀ máa ń lo ṣé àṣẹ à.
Ṣáàbọ̀ rẹ̀ wá ní ẹni. Ṣé ìwọ lábọ̀ rẹ̀?
Ẹ làwọn ṣe bá. Aláìfẹ́ mi ló dà.
Mr. Ofifone, I don't have a dime.
Àfi kò jẹyọ. Àfi kò jẹyọ. Eléyà kò lọ́dọ̀ mi.
Ṣé mi lélẹ́yìí?
Aláì èmi ló bá yín ra ìgbà mi. Kíkọ ẹlẹ́gbàá yìí. Èmi ló bá yín. Jáde ní orí ká. Ẹ wo ọkú tẹ́ bá lọ mẹ́fẹ́ English tá a ń kà.
English.
Èmi máa ní mo máa yẹ kàrí àyè. Níjọ́ yẹn, níjọ́ yẹn, níjọ́ yẹn. Bàbá mi gbé bàmù. Ẹ̀bá máa lọ gbé o. Wọ́n lọ gbé o. Wọ́n pàṣẹ jẹ́. Káwé ra irú wo ní wọ́n lákòótẹ́. Ṣé òun àná?
Better off, better off. Sórí, àrà tó bá wu ẹ̀yin méjèèjì ní kẹ́ ẹ dá. I swear, I won't give you people a dime.
Wàhálà ìmọ̀ pàtì.
A dime I won't give you.
Wàhálà ìmọ̀ pàtì.
Get out, my friend.
Ẹ̀rí fún ayé dá ẹ̀. Ṣùgbọ́n lọ pé ewé kan ẹ̀ tí ògbó bá
Yóò bá jẹ́ ewé lòkù kan, ewé yá dín 10.
Wàhálà á di 30.
Tá bá fi tọmọ yìí ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi.
Babe! Babe! Hey! Babe! Babe! Ah! Mo rò pé ta ló wà lé? Babe! Babe! See, look at me, look at me, look at me. Èmi Debbie ni, èmi Debbie. Babe! Ah! See, it's me, your baby. Èmi Debbie ni. Debbie, Debbie, Debbie ló sọ̀rọ̀. Babe! Babe! See, okay, I'll get you to the hospital. Babe, babe, ṣé o lè dìde? Ṣé o lè dìde? Ah! Mo kú ọ! Yeah! Eh! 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 Okay! Eh! Babe! Babe! Eh! Mo kú! Mo kú! Mo kú! Mo rògò! Yeah! Babe! Ọkọ mi! Ọkọ mi! Eh! Okay. Okay. Hello? Hello, Daddy? Hello, Daddy, ẹ̀wọ̀n ti ṣẹlẹ̀. Ngbà tí màá wọlé sí, mo bọ́ ọkọ mi inú àgbàrá ẹ̀jẹ̀. Daddy, bíbí ni bẹ́ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ mo ti bá. Ẹjọ́ ẹjọ́ pọ̀lẹ́ wa. Ah! Mo kú ọ, mo kú. Babe, ẹjọ́ ẹjọ́ pọ̀lẹ́ wa. Ah! Mo kú ọ, mo kú. Babe.
Tá bá fi tọmọ yìí ní owó.
Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ, tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní ìsinmi dáadáa ní. Agbọ̀rọ̀dùn ooo, agbọ̀rọ̀dùn yẹ́yẹ́. Agbọ̀rọ̀dùn, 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 agbọ̀rọ̀dùn.
Babe, kí ló ń ṣẹlẹ̀? You've been moody. Kí ló dé tẹ kò wá moody látàárọ̀ tẹ́ ti wọlé? Mo kàn notice ni. Please talk to me now.
Èmi náà mọ̀ ẹ́ pé mo wà moody. Mo mọ̀ ẹ́ pé ó dàbí pé mood mi ṣe bákan. But mo kàn ní nǹkan kan tó ń bother mi, tó dàbí ẹgbẹ́ ọkàn fún mi bákan. Ẹ̀rí ọkàn ń jẹ́ mi. Ó dàbí ẹni pé ìkà ni mí.
Ah ah. Bí ti báwo?
Ìkà ni mí.
Lọ́nà wo?
Torí gbogbo nǹkan tó ń ṣe chairman pátápátá, kò sí èyí tí mi ò mọ̀ sí ń bẹ̀.
Bí ti báwo? Kò yé mi, ẹ jẹ́ ṣàlàyé fún mi now.
Sórí gbogbo nǹkan tó ń happen in recent time
Yeah.
tó ń ṣe chairman,
Yes.
kò ṣẹ̀yìn manager o.
Ah ah.
Kò ṣẹ̀yìn manager.
Manager, you say?
Yeah. All the atrocities that has been happening, kò ṣẹ̀yìn manager.
Manager. Manager. Irú ìjà wo ló lè wà láàárín manager àti chairman tí wọ́n wá fẹ́ máa léra ẹ̀mí ara wọn, tó ń lépa ẹ̀mí ara wọn débi wípé kán máa para ẹni? Kí ló lè tó yẹn?
Bó ṣe ń bi mí nìyẹn.
Èè má ti wá lágbára o.
Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Èmi náà rò ó, mò ń tún rò. Mo ti wá rí i pé ó máa dáa kí n tètè yẹra fún mánéjà. Torí ikú tó pa ojúgbà ẹni,
My dear, òwe ló ń pa fún ni.
Wọ́n dẹ̀ máa ń sọ wípé oyè tó kan ará Ìwó, ó sì ń bọ̀ wá kan ará Ẹdẹ. Kó má jẹ́ pé pàṣán tí mánéjà fi na ọ̀gá, orí mi ló máa parí iṣẹ́ sí. Ó máa dáa kí n tètè yẹra fún un.
Ẹ wá ní sùúrù. Kí ni nǹkan tẹ́ wá fẹ́ ṣe gangan?
Ará àti ṣe mi ló máa mọ àti ṣe ààrẹ. Kó má jẹ́ pé pàṣán tí mánéjà fi na ọ̀gá lórí chairman, orí èmi ìyàwó ni gbogbo ẹ̀ máa tán sí.
Ilé tá a bá fi tọmọ yìí ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ, tọmọ rẹ lè fún ọ ní ìsinmi.
Sorry for
ìsinmi dára ní ìsinmi dáadáa ní.
Mr. Femi. Kí ni response ẹ sí nǹkan tá à ń discuss tẹ́lẹ̀? Fẹ́mi. Fẹ́mi.
Fẹ́mi.
Ah, I'm sorry about that. Ẹ má bínú.
Mo ní one or two things tó ń bother me. I'm lost in thought. Ṣé a ti parí meeting ni àbí nǹkan wà tá a tún fẹ́ ṣe?
I don't get it. So, how do you mean pé ṣàtìparí meeting? Ṣé meeting tó yẹ pé àti ẹ̀ tí go that far? Gbogbo nǹkan tá expect kò dá sí, ó dá sí. And here you are, you even have the gut, you have that boldness and confidence to tell us that you were lost in thought. Pé o ò mọ̀ nǹkan tá à ń sọ níbà. Jọ, ṣé wọ́n lọ ẹ̀ṣẹ̀ máa kọ́kọ́ máa rí? Besides, kí ni ò bá ṣẹlẹ̀, kí ni ò bá dé tó jẹ́ pé wà wá wà nínú ọ́fíìsì tí mánéjà bá mi àti ẹ sọ̀rọ̀ lọ́wọ́ tó lè má lè sọ fún wa pé o ò mọ̀ nǹkan tá à ń sọ? O ò tiẹ̀ sí níbà rárá pẹ̀lú wa. You were only here physically, but mentally, psychologically, name it, o ò sí níbà rárá.
Madam Feyi, ẹ fi Fẹ́mi sílẹ̀. Mo ti ń observe pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, something is fishy about his character towards me. Mo ti ń observe ẹ̀.
Oh my God, interesting. Àwọn fishy ibi tí báwo? No, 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 it's so straight. Fishing bíi ti báwo kò yé mi. Torí òyìnbó tẹ̀ sọ yẹn lẹ́gbẹ̀ẹ́ kò yé mi dáadáa. Ẹ wá, mo ti sún fún yín tó, mo ti sá fún yín tó, mo ti jìnnà fún yín tó, mo ti fi gap yẹn sáàárín wa. What are you saying? Ẹ pè wá bá fẹ́ ṣe meeting, mo hànà yín. I was here, mo jókòó. Mo lè fẹ́ kí n sọ nǹkan tó fẹ́ sọ kí n kúrò bí báyìí. Ẹ wá ní audacity ẹ̀ nẹ́fọ̀ntì rẹ̀ ní pé something is fishing. Ẹ má kí n sọ kọ́ sí ẹ kí n sọ o. Torí àwọn ìta máa sọ́ọ̀sì dẹ́pẹ́ nǹkan míì ni ó máa di o. Gbogbo ẹlẹ́yìn bàbá ìdẹ́ ni ó dànù dé àmọ́ etí nínú. Kó má gbé tàbá tàbá ṣe jókòó ń sìn yìí, tàbá jókòó ń sìn yìí, kó má gbé nǹkan míì ni ó máa ni ó máa ti díẹ̀ jáde. Mo mọ báyà mi o.
Fẹ́mi, this is way too much.
Ẹ má sún ìbú kankan, mo mọ báyà mi, mo mọ báyà mi bí mo ṣe wà. Iṣẹ́ mi ò ní díṣẹ́, mi ò ní gbọ́mọ sí, wọn ò ní gbé mi sí. Bá a bá ṣí ọ́fíìsì, àwọn máa rówó sọ fún àwọn workers. Ẹ tá a máa ṣe tí ò ní dárí jù wá, yóò ní jẹ́ ká ṣe.
Ah! Fẹ́mi, kátẹ̀wá assume pé mo force ẹ láti sọ nǹkan tí ò yẹ kó sọ. Kí ni nǹkan tí mi ò expect láti gbọ́ tó lè fẹ́ sọ?
Máa sọ mẹ́wàá! Máa ẹ wò máa sọ mẹ́wàá. Gbèsè mi àjẹ wọn. Ẹ mọ dáadáa pé tí wọ́n ní kí n sọ̀rọ̀, máa bá ọdún nǹkan jẹ́. Wọ́n ní gbogbo kí ló ṣe ní ṣòṣì orí náà? Ṣé mi ò tí ọmọ yín enough ni? Mi ò tí fún yín ní dídí sí yín enough, mi ò tí fún yín respect yín enough. Kí ló fẹ́? Tó ní ìwà yìí sí ẹ sọ ẹ gbé kiri síwájú ẹ ṣe bí ẹni pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ má ìdíwọ́ ojú yín o. Ẹ má ìdíwọ́, I think I've respected you enough. Ẹ má ìdíwọ́ ojú yín. Ẹ má ìdíwọ́ ojú yín. Ẹ̀dẹ̀ ní kíníkọ́ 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 kíníkọ́. Má sọ̀rọ̀, ẹ má ìdí sọ̀rọ̀. Oh my God. Oh my God. Oh my God. Oh my God. I'm sorry about that. Office no. Ẹ má bínú. If there is any other thing you want to say, like you drop a text message or WhatsApp, máa respond. Tí kò mí bá wà tó bá fẹ́ sọ, ẹ jókòó text ẹ ká jọ sọ. Because mo ti ń fi pé ọ́fíìsì mo wà gbogbo mo lè pariwo kò make sense.
Oh, okay.
Ṣé ẹ wà okay?
Ah, mo wà okay. Fẹ́mi, kí ló lè fa gbogbo èdè báyìí tó ń pè sí manager?
Àwọn ẹbí wọn náà, ẹbí wọn tí mo sọ yìí, ẹbí wọn, what are you saying? Ẹ wò dá pé bóyá ẹni kan tẹ́lẹ̀ sọ mọ́ mo ọ̀nà yín ni, ẹgbẹ́ tí mo ìgbẹ́ mo ọ̀nà yín ni, ẹ bá wo ti suit wéré gí. Let me compose myself. Sorry, mister. If there's anything you want to say, you can text me on phone, drop it as a text message, I will respond to you. But, man,
Fẹ́mi.
Bá tún pè yín.
Ah, manager, I'm shocked to my marrow. I'm so dazed, short of words. Ẹ jọ̀ọ́, kí ni ò bá wà, in fact, kí ló wà láàárín ẹ̀yin àti Fẹ́mi tó fi lè wà that rude sí yín? Kódà ó kọ́ wa méjì pọ̀ ni o, ìyẹn ò tẹ̀ wá dùn mí, ó ti tó ṣe fún yín gangan ló ká mi lára jù.
It is well.
Ah, pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, It is well ló bá dé.
Ìta bá fi tọmọ yìí ni owó. Tọmọ rẹ̀ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ̀ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní ìsinmi dáadáa ní.
Ó sọ lọ́kọ̀ pé ibi tí ọ̀tá ò lérò ni màá kówó mi sí. Ah! Èmi ọ̀tá, èmi ọ̀tá, owó ilé palẹ̀ mẹ́pa. Ibi pákó yẹn ló máa ń kó tẹ́lẹ̀ kó sí. Ibi tó kó sí, tó kó sí, tó máa kó sínú pákó yẹn nínú kúlà mú owó yẹn. Ibi gílóòbù yìí ló mú, mo ti yọ gílóòbù, mo ti fix ẹ̀ padà. Kí ló wá dé? Ah! Bámi lè sọ̀rọ̀ kan o. Ibi tọ́ta ò lérò, òun ni màá sá pamọ́ sí. Àbí mi ló ń, àbí bá mi mí nìṣá. Àfi mo bọ̀ o. Ah! Ọbẹ̀ bẹ́ẹ̀. Eh! Ìdúnwò ló lè sí. Mo sọ fún ẹ pé ó lárò mọ́, ó ṣàmùṣe. Ah! Ah! I don't know. Ah! Ibà yóò dùn. Ah! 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 Wàláì owó. Wàláì owó. Wàláì owó, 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 owó. Ah! Bá mi títa. Ah! Bá mi. Ọ̀rọ̀ tó kọ̀ lé. Bá mi, ifá ìgbẹ́lẹ̀ mi. Abájọ. Bá mi ẹ̀sùn sí pé má tún ṣẹlẹ̀ irọ́ ibi mẹ́rin yìí. Wàhálà wo ni wọ́n fúnra mi ṣe? Wàhálà wo ni wọ́n fúnra mi ṣe?
Ìta bá fi tọmọ yìí ni owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára, ìsinmi dáadáa.
Hey! Padà, reverse. Máa reverse bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ bẹ́ẹ̀, padà. Máa fọ́ kí n máa lórí o. Ìwọ bá jábọ̀ gbogbo kúkà ló ń tẹ̀ nìyẹn. Báyìí báyìí. Tọ́lá ni. Mo kó owó sínú ilé, ó wọlé, ó dẹ̀ mú 150,000 owó olówó. Balance ètùtù 150,000. Àgọ́ ọlọ́pàá ló máa sùn. Àgọ́ ọlọ́pàá ló máa sùn.
Daddy,
Yes.
10,000, 10,000 naira yẹn, owó tá a need níbi tá à ń kó tá owó tá a need tá à ń lò gbogbogbò nìyẹn.
Ṣèwọ rí ẹ̀rí pé fún 10,000 àbí ìwọ ṣe ní báyìí ẹ̀ ìwọ tí bọ́ọ̀lù ìbọn kò 10,000 ló mú.
Bá mi, bá mi, bá mi, bá mi. Tí ẹ bá yan ọ̀rẹ́ nílé ayé, ó yẹ kí ẹ máa fọpọlọ sí i. Nígbà tẹ́mi tí mo rí báyìí, tí mo fà tó yìí, tí mo lọ yan àfin lọ́rẹ̀, ẹ rí mo ti ní pọ̀. Ọ̀sán ọmọ àtọ̀tọ̀, alẹ́ àtọ̀tọ̀, àárọ̀ kùtùkùtù.
Máa fún mi. Ṣe
So 10,000 lọ́nà 150,000 kù.
Ah, bá mi 150,000 kọjá rẹ̀.
10,000 lọ́nà 150,000 kù.
Bá mi mú mú.
Wàá jẹ ìyẹ́. Tọ́lá ní wàá jẹ ìyẹ́ ẹ̀. Mo promise yẹ.
Bá mi 150 mo mú. Ẹ̀gbọ́n tí kò ní lẹ́nu 10,000 lásán mo mú.
10,000 wọ̀ mú. 10,000 wọ̀ mú. Ìwọ́n tó jí 150 olówó olówó. Kí á lè lè. Ojú. Tọ́lá ní. Tó o bá padà wọnú lẹ́yìn. Ṣé o mọ̀ pé ọmọ burúkú lọ́mọ yìí? Ṣé o mọ̀ wípé 150,000 balance owó ètùtù tó fún mi? Tọ́lá ní dẹ̀ lọ sínú yàrá tí mo kówó sí. Ó dẹ̀ yọ 150,000 yẹn, ó dẹ̀ jí mú. Kí láàbù nìyẹn?
Ara ẹlẹ́gbọ̀n ẹ̀ ọkú ẹlẹ́dẹ̀lẹ̀ 10,000 lásán mo mú o, 10K lásán mo mú o, òun lọ́wọ́ 10K lásán mo mú o.
Fún lọ́wọ́ yẹn Tọ́lá ní.
Èmi lálàyé. 10,000 lásán la gbé 10,000.
Tọ́lá ní wà á ná di December. Tọ́lá ní wà á ná owó yẹn di December. O gbọ́ máa mú wa. 150 lọ́lọ́ jí. Níbo mo fẹ́ máa gbé yẹn bàbá yìí? Níbo mo fẹ́ wọ́ owó tiẹ̀ bàbá yìí?
10,000 mo 10,000 10K.
Mo ní 150 lọ́wọ́ ẹ. Mo ní 150 ní.
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi àti 10,000 àti 150 ó ti ní solution. Máa fún yín. Ẹ má rẹ̀. 150,000 tí mo ní kẹ́ ẹ fi ṣe balance ètùtù màá dà padà fún yín.
Bámi ọ̀rọ̀ ti dayọ̀ àti ìwé bámi ẹ lọ kó 440 tó kù bí ó
Mo rò pé àìsàn tó pa yẹn bẹ̀rẹ̀ sí ẹ. Àìsàn tó pa yẹn ti bẹ̀rẹ̀ sí àbí. Kọ́ni gbogbo tí bá rí ẹnu lé yẹn, máa pẹ́ fúnra mi, máa pẹ́ máa sun ẹ̀jẹ̀ ni. Kọ́ni gbogbo ọ̀yà ọkọ mi, máa ti ṣe bẹ̀rẹ̀ ẹ ṣe lọ́kùnrin, ẹ lọ ẹ lọ́kùnrin, ẹ ṣe lọ́kùnrin.
Wọ́n tó dàbí kùkùté. Get out of my sight, jàre.
Ọjọ́ kìíní àná tẹ wá ẹ máa lẹ rí.
Tójú ẹ̀kọ́ lọ dáadáa.
Tó tí mo ní ìwọ̀n èmi black and white, mo lo cream.
Bàtà yìí náà ti ń lo cream yìí kọ́. Olórí burúkú lóko. Ó kókó
Ọ̀dà mi àti tó ẹ ṣáà mọ̀ ọ̀dà àti tó ó ní serious issue.
Nígbà tẹ́lẹ̀ tí nígbà tó ti gbé èṣù tiẹ̀ wá tí mo ti yanjú ẹ̀, ó máa easy fún ẹ láti tún gbé tẹlòmíì wá. Sọ̀rọ̀ kó fẹ́ no, mo kàn rò pé bẹ́ẹ̀ mo ṣe simple tó ni mo ṣe easy tó àbí.
Business mo mú wá fún yín.
Ládétòrò.
Bí mo ṣe lówó tó, bọ̀dá mi Adétòrò ní times 10 owó tí mo ní.
Ó dẹ̀ ní problem.
Ó dẹ̀ ní problem.
Níbo lè sọ̀fù ẹ̀?
Ẹ ní solution ẹ̀ lọ́wọ́.
Ó lówó, àbò máa ń náwó. Ó ní owó, àbò máa ń ná owó.
Ó ti wà lọ́nà báyìí, ó ti fẹ́ẹ̀ débi tó bá débi.
Tó ní owó, àbò máa ń náwó.
Méjèèjì ó lówó, ó dẹ̀ máa náwó. Ọmọlúwàbí ni. Kò sí wàhálà.
Ṣé ilé ayé yìí ní òkú kù?
Ó dẹ̀ ti fẹ́ẹ̀ débi báyìí.
Ọgbẹ́ ìdẹ́bi kó máa bọ̀.
Ó ti fẹ́ẹ̀
Máa kọ́ gba 250 lọ́wọ́ ẹ̀. Consultation.
Ẹ kàn name price.
Kí ló ṣe báyìí fún mi látàwọn báyìí náà? Ọkọ tó máa pọ̀ wájú mi náà. Mi lága àwọn nǹkan tó ń ṣe fún mi o. Kí ló dé báyìí náà? Ìwọ náà máa retí báyìí ní ìsìjọ tó rọ lọ. Má làwọn kọ́sítọ́mà mi lọ. Jọ ṣàánú mi báyìí o. Ah.
Àfi gbà fún tó bá wù.
Ẹ fún mi láàyè àti àǹfààní.
Báwo ni kì í ṣe báyìí?
Ẹ bá mi gbé.
Ẹ ti ń jàjà ti pẹ́ náà, ẹ ti ń jàjà ti pẹ́. Ó dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nídìí náà. Wọ́n mo lẹ́ẹ̀gbẹ́ máa ń ṣe, mo máa ń fi relationship mi máa fi ń tọrọ ní náà. Mo máa fi ń tọrọ ní lẹ́ẹ̀gbẹ́ ń jà yín.
Òun ni kí ẹ sábà mi bá sọ̀rọ̀ ẹ́ torí ara jẹ́ òlè rẹ̀ títí kó ṣojú lé méjì, ó ń ṣojú méjì mi ìdẹ̀ láìkẹ́.
Ṣó tán ẹ báyìí? No, ṣó tán ẹ báyìí? Ó mú máa fi sọ fún ẹ, orí lè wàá bá lọ, orí tàn wàá bá lọ, ṣé kò wá tán báyìí? Wo wọ́n mo bẹ̀, jọ má bínú, jọ má bínú. Wo tọ́lá tèmi, bá mi dáríjì.
Babe, mo wá ń ṣèlérí fún ẹ ní wákàtí mi ò ní ṣojú méjì mọ́, ojú kan làdá ní. Ah, you are the sugar in my tea, you are the butter in my bread. Wá wò, kò síbi tá a bá jọ lọ báyìí, mi ò ní wojú obìnrin kankan, máa ṣe lúkèrè. You know
Ẹ tí yàn pẹ́sì mi o, ẹ tí yàn pẹ́sì mi o. Ẹ abẹ yín lẹ̀ sí.
What is the meaning of this? Tani ni? Stop! Stop gbogbo rubbish jọ.
My boss dey call you.
Eh?
Yes, my boss dey call you. He be rich man.
Boss.
Yes, he dey call you.
Boss.
Yes, he be rich man.
Ṣé o mọ bọ́ yìí rí tẹ́lẹ̀?
No, mi ò mọ̀ rí rárá.
Okay, anyway, o lè lọ dá lóòjọ́.
Kí n lọ.
You can go, you can go. Yes, go. Lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà.
Mama mọ̀ ìsà tọ́lọ́ ní tọ̀lẹ̀. Tí bàbá ẹ̀ máa ń pè é kókó àtúntẹ̀ bí.
Ee, stop ẹ̀. Ṣé o wà òkè ṣá? Ṣòro ọjọ́ tí bá ti kọjá ládùúgbò tó bá tún dá mi dúró. Wo bí nǹkan tí màá ṣe fún ẹjọ́ yẹn, ò ní expect ẹ̀.
Are you mad or something? Gbogbo ṣe gbàgbé pé gbogbo ṣe gbàgbé pé mi níbi ṣó wà ókè ṣá. Ṣé mo tó gbà ṣá?
Ṣe máa.
Èmi ló fẹ́ gbá létí.
You dey follow cat dey argue.
Ológo, kí ló ti ṣe náà?
I be cultist o.
Ológo.
You dey follow cultist dey argue. You dey mad.
Ológo.
You wan
Ológo. Ológo. Ológo, just me. Ológo, mo mọ ohun tó lè ṣe o. That mo mọ. You are not okay. Èmi ló
Tá bá fi tọmọ yìí ní owó.
Yes, come in.
Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dọ́rọ́ ní.
Fẹ́mi. Gbogbo nǹkan tó sọ fún mi, ó yàtọ̀ sọ ń ṣe jọ ẹ̀.
Sir.
Mo serious o, I mean it. To everything sọ.
Ẹ wo ẹ manager, ẹ má stress ara yín rárá. Gbogbo ìwà burúkú tó wà lọ́wọ́ yín, ìwà jàtìjàtì tó wà lọ́wọ́ yín, gbogbo ẹ̀ mo ti sọ fún chairman. Gbogbo bẹ ṣe ń rú, bẹ ṣe ń da tẹ̀ ń ba ogun nǹkan jẹ́ nínú bíbá yìí, gbogbo ẹ̀ mo jẹ́ kó mọ̀ pé ẹ̀yin ni ẹ̀ jẹ́ kó rójú ráyé ara wọn. Ẹ sà, wọ́n fẹ́ ṣe débi pé wọ́n fẹ́ take over company wọn yín ní ọwọ́ ni o.
Ọ́fíìsì tí mi fowó mi dálẹ̀ tí mo incorporate.
Sà, gbogbo ọ́fíìsì wọ́n fẹ́ take over ni.
Fẹ́mi, Fẹ́mi, ò jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Sà, ṣé ní tẹ bá rí ejò, tẹ rí man tó wà ní ẹ̀gbẹ́ mi yìí, ẹ rọra yan dídí, ẹ rọra máa move. Àwọn oníkẹ́ dábọ̀ bò. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ajé ni. Ẹ mọ̀ sá pé ègún ní rí ẹ̀jẹ̀ ní ẹnu àjẹ́. Ọ̀rọ̀ wọn ṣe rí ni, wọ́n máa ló kàn mí bí ẹni pé àwọn ọmọ kankan. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tó happen sí àwọn ọmọ yín méjèèjì bó ṣe ṣaláìsí kò ṣẹ́yìn wọn.
Fẹ́mi, bẹ̀rù Ọlọ́run. Ẹ sà, gbogbo nǹkan tó ń sọ yìí, mo fi kàábà búra pé mi ò mọ anything. Lóòótọ́ lèmi àti ẹ lè ti jọ sọ̀rọ̀ dé àwọn àyè kan, but mo ń sọ eléyìí láti lè fi prevent òun àbí other staff tí wọ́n bá ní mind láti ṣe nǹkan tí ò dá sí yìí. I don't know anything about it, sir. Ah!
No many thing by it. It's alright. Sórí ìwà kò ní fòníwà sílẹ̀. Ó kù wọ ó kọ́ náà. Mi ní fọlọ́kà mú ẹ, mi ní gbé lọ́kọ́, mi ní ṣe ọkọ. Help kan tí mo ní fún ẹ. Ó rè. You are fired. Dìde kó wọ́n náà. Tó bá dọ̀la tí anything bá wà tó lọ́n sọ pé àlejò ṣe pọ̀, ìyẹn kù sọ́wọ́ náà. But as of right now, you are fired. Bọ́tà.
Ẹ yes, ẹ wo mi ṣe no, ẹ fẹ́ pa mí ni, ẹ pa mí ní ojú ọ̀gá. Yes, ẹ pa mí, I'm ready for you. Sir, ṣé bẹ́ẹ̀ ṣe wọ́n is a very dangerous man. He's a very very dangerous man. Ṣé fẹ́ pa mí ni? Ẹ sọ̀rọ̀, wọ́n ní kẹ́ bọ́ta. Ah! Bóyá máa ṣe ẹ kúrò kúrò ẹ kẹ́ bọ́ta, ẹ move. Ṣé ní àwọn tó máa ń wọ́n tó máa ń jẹ ìtú lórí burúkú ni wọ́n sá o? He's a very dangerous somebody, sir. Ẹ bí ṣe ẹ kọ́ bọ́ta náà, ẹ kọ́ bọ́ta náà, ẹ kọ́ bọ́ta náà. Ah! Ọ̀gá, bẹ́ẹ̀ ọ̀gá sà, ṣé ibi ṣe ń wò wọ́n yẹn, mo rántí dáadáa ní October 26. Mo débi ẹnu ọ̀nà ọ́fíìsì wọn báyìí, mo kàn yọ kẹ́bẹ́ kẹ́bẹ́ kẹ́bẹ́, mo kàn máa tẹ́tí báyìí. Sà, ọ́ pèrèdè ni. Gbogbo orúkọ àwọn ọmọ yín, mi mọ́ bí tó ti mọ orúkọ ọ̀gá yín, wọ́n mọ orúkọ bàbá yín, grandmother yín tó ti kú láti bí 15 years ago, wọ́n mọ orúkọ wọn. Wọ́n pọ̀ orúkọ yín, mo ní àhá, ẹ má pọ̀ ga, iṣẹ́ àti ti ń pa wọn díẹ̀ tí ń pọ̀ mọ́ ti pa, kí ló tún lè gbé tó lè pọ̀ ga fún. Sà, ẹ wò, àmọ́ etí o, ìtí ni mo ṣe nínú ọ́fíìsì yìí.
Tá a bá fi tọmọ ìrì ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ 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 rẹ, tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní ìsinmi dáadáa ní. Agbọ̀rọ̀dùn ooo, agbọ̀rọ̀dùn yẹ́yẹ́, agbọ̀rọ̀dùn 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 ee. Ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́wọ́ lọ́wọ́ mi. Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ sọ́mọ ẹlòmíín dára.
Hello. Ẹ Àjọbí, báwo ni ọkọ mi? Ah, èmi náà ní pẹ́ dé ṣọ́ọ̀bù. Ṣebí ṣọ́ọ̀bù ni wọ́n wà? Èmi náà ń bọ̀, mi ò ní pẹ́. A ní mi ò ní pẹ́, màá bá ẹ sìn. Ọ̀dà. Okay.
Kí ló dé? Níní! Kí ló dé? Dìde? Dìde sókè, dìde sókè. Níní!
Ló kọ́ sọmọ ẹlòmíì. Ilé tá a bá fi tọmọ ìrì ní owó. Tọmọ
No, o fẹ́ bà mí lórúkọ jẹ́. No, o fẹ́ bà mí lórúkọ jẹ́. Nígbà tó mọ̀ pàgbára ẹ̀ ò ká nǹkan tá a gbé wá, kí ló gbowó fún? Ṣé mi ò fẹ́ lọ́wọ́ pé? No, ṣé mi ò fẹ́ lọ́wọ́ pé? Kí ló fà tí nǹkan tó fi ń ṣe nígbà tó ti gbowó wọ́ mi? Kọmíṣọ̀ tó yẹ kí n gbà mi ò gbà ó. Àmọ́ wà lọ́wọ́ ẹ̀. Ó wá kówó olówó, òun náà tán, ó wá dẹ́kun lásán lé wa lọ́wọ́, nǹkan bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lé again. Má fọ́ sọ̀yà o, tí ó bá jẹ́ ilé kẹ̀tọ́ kó sọ̀rọ̀ ìmá ti fàgbọ́ aṣọ ya, tí má ti bu ẹ̀jẹ̀ yẹn lẹ́yìn náà.
Ṣé o ṣe mọ̀ mí lánàá kó tó dè mí ni? Ṣé mo lu jìbìtì rí?
Mo bá lọ́wọ́ ẹ lónìí. Mo bá lọ́wọ́ ẹ lónìí.
Ẹ wo àbọ̀ rẹ̀, ọ̀rọ̀ yìí ó ń yà mí lẹ́nu. Ẹ ṣe tèmi, ẹ get it right now. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣàgbọ́n nǹkan tó ń kú mi sọ.
Ọlọ́run jẹ́
Ẹ bá wá solution.
O ò lè sáàpù táyé bá parẹ́. O ò lè sáàpù. Ṣé bẹ́ẹ̀ ṣe bá kọ́sọ́mà tó ní jìbìtì sọ̀rọ̀ yìí? O ò lè sáàpù táyé bá parẹ́. Ṣé bẹ́ẹ̀ jẹ́ kẹ́tọ́ ẹ̀ka fọ́ pọ́sọ̀ ya kámi fìlà fọ́kílẹ̀ lórí.
I got my own right.
English.
Ó ṣe tèmi, I result.
O change mi, o ti náwó mi. Mo fún lówó yẹn o.
Ẹ̀yin tó láyé.
Mo fún lówó o.
Ẹ mọ́ wò mí ràn. Wọn ò ṣàṣetì rí. Ìran bàbá mi ò ṣàṣetì rí.
Torí.
Kurukuru òsán àrá, àrá òsán gẹ́gẹ́rẹ́ nínú oòrùn. Ó bí àparò akọ àparò, wọn ò dàgbà kí wọ́n lagbe lórí ṣanranṣanran.
Mo mọ bò mí ta ni lọ o. Mo mọ 200 aláwọ̀ mi ta ni lọ bá. Iṣẹ́ àwọn aláwọ̀ mo mọ jù láyé, mo mọ ju anything lọ. Ẹ jẹ́ kó sàkówó jáde.
Arákùnrin, èyí ti jẹ́ kí ló dé tó sọ fún àwọn èèyàn ẹ tó fi ń fún wọn ní igbó dídí ṣá? Ọ̀ ṣe sọ fún wọn.
Ibi tó ti gbowó, ṣé wọn ò sọ fún wọn bẹ́ẹ̀ wípé gbogbo ohun tó ọmọ fi kórè, ètùtù tó ọmọ fi kórè, ṣé wọn ò sọ fún wọn?
Yóò jẹ́ bẹ́ẹ̀. Igbó dídí báwo? Mi ò ṣògo owó.
Wọ́n wá nǹkan
Olórí ẹbí, ó ṣe oògùn owó.
Oògùn owó.
Wọ́n ò ṣe oògùn owó.
Mi ṣògo owó.
Mo bọ̀.
Mi ṣògo owó náà. No!
Ọlọ́run kò ṣògo owó. Ọlọ́run gbọ́.
Ṣọwọ́ mi mò ń jẹ́ náà.
Mo ní òṣogbo owó. Tó bá kò fọwọ́ fọwọ́ fara balẹ̀. O fẹ́ yí sítórì mọ́ wa lọ́wọ́ tó wọ́n lè rówó dá padà ní. Wọ́n lé kókó wọn jáde, màmá ọlọ́gbọ̀n mo ní kò ṣògo owó.
Ẹ wọlé tẹ̀lé mi. Bọ́ bá rí báyìí, ó tún níbi àgbékà.
Wọ́n bí àní sẹ́sà owó. Owó tí wọ́n sì ṣiṣẹ́ o.
Olórí ẹbí, èmi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nkú wọn ní ká wọlé, ẹja wọlé.
Ẹ wọlé, ẹ tẹ̀lé.
Ẹja wọlé.
Ẹ wọlé tẹ̀lé.
Wọ́n lè tà lóṣù tó gbé yìí. Sọ́ọ̀bù ya náà tí n bá gbọ́ ó yẹ kó bẹ̀rẹ̀ lọ́ba rẹ̀.
Ẹja wọlé, ẹja wọlé.
Adétòrò, níbi tá a wí ládé yìí, ọ dáa kó o jẹ́wọ́ fún mi báyìí, jẹ́wọ́ fún mi báyìí. Gbogbo bó wá ti rí ni kò wí fún mi. Torí tó o bá jẹ́wọ́ fún mi, bí mo bá yìí lè padà mọ̀ nípa oṣù oògùn mi, ọ yà wèrè.
Ìṣògo owó náà. Ìṣògo owó jẹrẹ.
Ó sì ń dá ọ lójú.
Ìgbà táwọn boys ń ṣe lójú méjèèjì báyìí mi tẹ̀lé wọn. Ogún mi ni mò ń jẹ o. Mo dẹ̀ níṣẹ́ lọ́wọ́, kí ló kí ni gbogbo
Ẹ̀yin tó láyé, ẹjọ́ ojú mi ṣe àdáṣe ní wọn mọ́, ìbà gbọ́dọ̀ wọn mọ́ o. Bí ẹja ńlá bá sọ lálẹ́ omi báyìí, ìrálẹ̀ omi ni. Ẹjọ́ ojú mi ṣe o. Bóṣù bá lé oníbodè àpànàdà. Ọ̀yá. Adétòrò, ọmọ ojú yìí. Wò dáadáa.
Ìyá aládìí àgbọn.
Ìyá aládìí àgbọn.
Bẹ́ẹ̀ni, ó ní ìyá aládìí àgbọn ni.
Ọmọ dáadáa.
Mo mọ̀.
Kí ló pa yín pọ̀?
Kò sí nǹkan kan tó pa á pọ̀. Ó ti pẹ́ o. Bí mo bá ń lọ tí mò ń bọ̀, mo máa ń fún ìyá ìlówó. Torí mo bá àwọn ọmọ òṣùgbó àgbàlagbà dẹ̀ nígbà yẹn. Mo máa ń ṣe tinú mi pé ìtọ́lọ̀ ní kí n ṣe, mo máa ń ṣe fún ìyá yẹn, ó tán o.
Kò sí ohun tó pa yín pọ̀ jù lọ.
Kò sí tó pa á pọ̀ jù yẹn lọ.
Ọ̀dà, ibi téèyàn bá bá gungi báyìí, ibẹ̀ náà ni ó gbà sọ̀kalẹ̀. Ìyá tó rí, ọ wàá padà lọ níbi ọtí mọ̀. Àfi kí n rí ìyá yìí o. Bá a bá rí, ńlọrọ̀ rẹ ò níyànjú.
Ibẹ̀ jìnnà.
Mo ní ọ wàá yàn rí, ọ lọ bẹ̀. Ibẹ̀ jìnnà, ọ lọ bẹ̀, ọ lọ wà kàn. Bí mo bá ti rí báyìí, gbogbo ohun tó ṣókùnkùn yìí yóò yé wa.
Tá bá fi tọmọ yìí ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi. Dandan tọmọ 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 tọmọ.
Ilé bàbá aládìẹ ni mo béèrè.
Ilé bàbá aládìẹ náà lẹwà ẹ sá.
Ó lè.
Bẹ́ẹ̀ ni.
Ó lè dá. Màmá kan báyìí ni mo wá béèrè o. Wọ́n ń pè ní ìyá aládìẹ àgbọn.
Ìyá aládìẹ àgbọn.
Ó kúrú báyìí. Ó múra. Ṣé bí ni ìbí náà ń gbé? Nítorí mo ti lọ sí ilé kan, ilé bíi márùn-ún ní ìsàlẹ̀ lọ́hùn. Wọ́n wá júwe pé kí n wá sí ọ̀dọ̀ bàbá aládìẹ pé bẹ́ẹ̀ ni ìyá ń gbé.
Because ṣe rí ìyá aládìẹ àgbọn tẹ́ ń sọ̀rọ̀ yẹn.
Ṣé wọ́n wà ní?
Ẹ̀gbọ́n làwọn jẹ́ sí dádì tèmi tí wọ́n jẹ́ bàbá aládìẹ ẹ̀gbọ́n. Ìgbà tó kúkò ní ilé ọ̀dọ̀ wọn bẹ̀ yẹn sà, ọ̀dọ̀ dádì tí wàá gbà ni wọ́n gbé kó tó di pé wọ́n ṣaláìsí. Ìyá aládìẹ àgbọn ti kú. Ìyá aládìẹ àgbọn ti kú. Bẹ́ẹ̀ ni, in fact sáré wọn wà níbi ẹ̀yìn bíbà níbi tí a sin wọ́n sí, because kó tó di pé wọ́n kú, àwọn náà yà ń sọ pé ọ̀dọ̀ àbúrò àwọn ibẹ̀ làwọn fẹ́ sùn, ibẹ̀ làwọn fẹ́ sùn, ọ̀rẹ́ ibi báyìí ni wọ́n padà sùn ní ọ̀dọ̀ dádì wa nígbà. Bẹ́ẹ̀ ni, ìyẹn ti pẹ́, gbogbo tẹ̀ ń sọ yẹn bí i 7 years ago sir. Dádì, ṣé kò sí? Dádì. Dádì.
Kò lè yé, kò lè yé.
Kò lè yé mi. Ah, well, you're welcome, sir.
Ah!
Hello? Adétòrò.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Bàbá, ìyá aládìí àgbọn ti kú.
Ìyá aládìí àgbọn. Ìyá aládìí àgbọn kú. Ó gbélé o.
Ó ti kú. Wọ́n ti ẹlẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀gbẹ́ náà sí sí.
Ọ̀dà, ṣé ọmọ ohun tó ṣẹlẹ̀? Ilẹ̀ ò gbọ́dọ̀ ṣùgbọ́n ọ níbi tó wà ó yá kúrò ní ìlú yẹn báyìí. Ilẹ̀ ò gbọ́dọ̀ ṣùgbọ́n ọmọ ẹ. Wọ́n bá ti di láàárọ̀ kùtù kó tètè jí dọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ kò burú, màá máa bọ̀.
Bẹ́ẹ̀rù bá kọ̀kẹ́ tó kọlẹ̀, ó tún ní gbèkà gbèkà. Ẹ má bọ̀, kó má bọ̀ lọ́dọ̀ mi. Ẹ á wà nǹkan ṣe sí. Ọ̀dà.
Ìyá aládìí àgbọn ṣe máa kú báyìí.
Alẹ́lẹ́ mo gbọ́ korokoro odó. Àjíjì mo gbóhùn kọ̀ǹkọ̀sọ̀. Fẹ̀rẹ̀ kílẹ̀ ò mọ́ mo gbóhùn dùrù mo gbóhùn dùkẹ́. Bí oṣù bá lé oníbodè apanàdà. Bá a bá pòkú ní pópó, alàyè afọ̀hún. Mo dẹni ọ̀wọ̀. Ǹjẹ́ wọ́n tiẹ̀ ti gbọ́ rí tí wọ́n sọ pé òkú kan ìbálàyé wíjọ́?
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n.
Mo gbọ́.
Ọ sì mọ̀.
Àbí?
Eyín òkú tí ọba lẹ́jọ́ láyé kó tó kú nù. Ọ̀yá gbé síwájú bẹ́ẹ̀. Gbé síwájú bẹ́ẹ̀. Gbé síwájú bẹ́ẹ̀. Gbélẹ̀ gbélẹ̀ ọ̀yá padà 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 síbi tó wà. Padà síbi tó wà. Ìyá aládìí àgbọn àbí kí ọkùnrin.
Ẹ ìyá aládìí àgbọn.
Ìyá aládìí àgbọn wọ́n pè ọ́ báyìí o, torí bá a bá pòkú ní pópó aláìyá fọ́hùn. Kọ́ ọ dá mi lóhùn o. Ìyá aládìí àgbọn o. Ìyá aládìí àgbọn o. Tati were ń tèkúté ilé o. Ìyá aládìí àgbọn o. Ọkú tọ̀nà, ọkú tọ̀nà. Mo lẹ́jọ́ tí n ó bí ọ ni o. Ẹjọ́ tó o fi lẹ̀ sáyé tó o yanjú rẹ̀ kó o tó lọ, ẹ̀ ń lèmi pè ọ́ padà wá kó o wá jẹ́. Ohun tí ń rú wa lójú báyìí, ó ní kó o wá ṣàlàyé rẹ̀ fún mi torí ó ti ń pawó lékèé. Ó ń pawó lékèé, wá ṣàlàyé rẹ̀. Mo ló ṣoògùn owó, ẹ wípé owó gbóná owó ẹ̀jẹ̀ ń lowó tó ní ti ń ná, ó sì ní kò rí bẹ́ẹ̀, òun ò ṣoògùn owó. Ó yá, kí ní pàwọ́ àtàrákùnrin yìí pọ̀, kí ló mọ̀ nípa rẹ̀?
Arákùnrin, lóòótọ́ ni èmi ni mo dá yẹ̀pẹ̀ sí gàárì ẹ̀. Mo ṣoògùn owó fún ọ lóòótọ́ láì jẹ́ o mọ̀ nítorí ìmọ̀ tara ẹni nìkan.
Ṣe ìràn ta ló bẹ̀wọ̀ ìyá yìí ṣe ń sẹ̀? Mi sọ pé kò bá mi ṣoògùn owó àbí mo sọ bẹ́ẹ̀ ṣáàjọ sọ̀rọ̀ ni wọ́n á fárí olórí lẹ́yìn ẹ̀. Ẹ́ mi sọ pé mo fẹ́ ṣoògùn owó náà, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ara mi tí mò ń jẹun. Ẹ́.
Ìyá aládìí àgbọn, gbogbo èyí tẹ́ ẹ sì ń fà yìí kò tí ì yanjú o. Làáhàn mi báyìí ní bàtà ké ló tún fẹ̀. Ṣàlàyé rẹ̀ yànnàná rẹ̀ báyìí kó lè yé òun fúnra rẹ̀ torí ó sì ń rú lójú. Bọ́ọ̀ ló ṣe ṣẹlẹ̀ gan-an, ṣàlàyé kó yé, yànnàná rẹ̀ báyìí kó yé wa, kó jọ yé wa. Torí ó sì ń rú lójú. Ṣé ẹlẹ́dàá rẹ̀ ló pè ní àbí ọ̀ṣà wúrúju kan fún lẹ́yìn rẹ̀?
Èrò kan ló sọ sí mi lọ́kàn lọ́jọ́ náà lọ́hùn.
Káàbọ̀ kan.
Mo bá yín ra búrẹ́dì kékeré bọ̀ bá tí mo ń bọ̀ láti Èkó, ẹ bá máa ń jẹ. Ẹ má bínú kó kéré. Ẹ má bínú kó kéré mọ́ mi.
Mo ṣàkóso gbogbo ìgbà. Òkú ànáwó sí o.
Ọlọ́run ìyá mi.
Òkú àṣepamọ́. Èmi náà mọ̀ lóore o. Kayọ̀ kọ̀ lọ́wọ́ ló sì lọ́mọ òkè. Ṣe Ọlọ́run pọ̀ ní. Ó tiẹ̀ dá báyìí. Adétòrò. Àwọn tí ń ṣe alákòóso agbègbè yìí, Wọ́n wá o.
Ok.
Wọ́n wá bá mi, wọ́n pé àwọn mọ̀ pé àwọn tí ń kọ́lé ní ọ̀dọ̀ mi ni wọ́n máa ń yẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní àwọn fẹ́ rí ẹni tí ń kọ́lé gangan ní wọn tó ní ilé.
Ok.
Mo wá jó yé wọn pé ẹni tó ní ilé òun ò sí ilé o. Àmọ́ ẹni tí ń darí àwọn tí ń kọ́lé ibẹ̀ ọmọ mi ni. Pé n ó jíṣẹ́ fún un bó bá dé.
Yes.
Ó fi hàn pé ó dúró de òpin ọ̀sẹ̀ o. Torí òpin ọ̀sẹ̀ ni wọ́n máa ṣe ìpàdé wọn.
Oh.
Ó wá yọjú sí ìpàdé wọn. Wọ́n ò lè ṣe gbogbo àlàyé tí wọ́n bá fẹ́ ṣe fún ọ.
Kò sí problem ma. Èmi gan fẹ́ monitor nǹkan táwọn boys mi ń ṣe níbí báyìí. So á tó next week tó padà. So títí gbogbo weekend yìí màá ráyè yọjú sí wọn.
Ó ti dà bá, ó ti dà bá.
Yes. Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ n tètè máa lọ.
Bí ẹ bá ti wá tètè ṣe tán, rọ̀lẹ́, ẹ darí síbí, mo rò fọ́.
Ẹ ṣé gan ma. Ẹ kú gbogbo ìgbà wa. Ẹ ṣé gan.
Èmi náà ń gbọ́ ẹ̀. Ó mọ tó máa ṣe fọkàn balẹ̀, a máa tó àti tọ́tà kìí sí. Àdúgbò dúró dé wà àtẹ̀tẹ̀ ní kàtà lọ́ba nà. Àti bẹ́ẹ̀ ṣe tọ̀. Ẹ láàrin 10 minutes, a máa tó dé bẹ́ẹ̀. Ẹ ókè ó kárí láyé, ó kárí yóò dà fún ọ. Okay. Màmá o.
Màmá, ẹ ká sọ ma.
Ẹ rà mà. Ṣé wa? Bẹ́ẹ̀ ni mà. A tún fẹ́ kó àwọn ẹrù wa síbí náà síbí o.
Ẹ ó dà, ẹ kó wa ẹ̀kọ́ wa ẹ mọ bí ẹ kó fún yín. Ọkọ mi, ìlọ ti yá nù. Mo rí bẹ́ẹ̀ náà. Ọlọ́run bá ń tó yín, láyọ̀ lẹ́gùnlẹ̀ o. Ẹ kílé o, ẹ káwọn obìnrin yín o.
Ẹ àwa tí ń lọ nìyẹn mọ́ mi, ó sì dijọ́ Monday nìyẹn.
Ó dìjọ́ ajé.
Bẹ́ẹ̀ ni.
A lè pàdé ayọ̀, Ọlọ́run bá aṣọ yín.
Màmí, ẹ̀yin fẹ́ ra nǹkan ní weekend, ẹ jọ̀ọ́, ẹ má bínú kó kéré mà.
Gbogbo Ní gbogbo ìgbà.
Yes ma. Ẹ̀yin náà ìyá wa.
Tí èyí ò wá pọ̀ jù báyìí.
Pọ̀ jù. Pọ̀ jù wá.
Ọlọ́run bá bùkún ọ.
Àmín.
Ó rí tó ti ń mú ìjáde ọkọ̀ Ọlọ́run fi rọ́pò fún ọ.
Àmín.
Ò ní mọ̀ náà.
Àmín.
Wọn náà sì dàgbà, ó sì jẹun láṣẹ Ọlọ́run.
Àmín.
Lílọ bíbọ̀ yín kò ní bára yé mú.
Àmín.
Ààbò Ọlọ́run wà dájú lórí yín. Ẹ ti ń lọ láyọ̀ bẹ́ẹ̀ náà lọ. Káàrọ̀ ọkọ mi, ó ṣeun.
Ẹ ṣé ma, ẹ jẹ́ n tètè máa lọ mà. Yes ma.
Ọlọ́run bá aṣọ yín o.
Àmín ma.
Ẹ gbolé ayọ̀ o.
Yes ma.
Láyọ̀ o.
Yes ma.
Ó dà bọ̀. Ẹ gbọ́ fún wa máa.
Ọpọlọ rè Wà lẹ́yìn kúrò ní kó má lọ́pọlọ.
Kí ló dì rí? Ẹ máa wò náà, ẹ máa wò náà o. Tó o bá kí n fún wọn lówó yẹn, wọ́n lè má jẹ́ máa káwọn ṣe sọ́dọ̀ wọn.
Ẹ má rò bẹ́ẹ̀ o. Má rò bẹ́ẹ̀ o. Mo kàn ń ṣe tèmi fọ́lọ́run ni. Àtàrà màmá yẹn lèmi tí ń yọ sàdákà tèmi. Kò ṣe rí nìyẹn.
Tí ẹ̀yin mọ̀ pé tí ẹnu bá jẹ ojú á tì ní.
Ọpọlọ túrè náà. Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ìsòtọ́ ọ̀rọ̀ fún yín. Bóyá màmá yẹn ẹ fún lówó àbí èfún lówó bẹ́ẹ̀ bí mo ṣe ń wò yẹn, ìyá dáadáa ni o.
Ó máa aláwa ká máa kó nǹkan síbẹ̀.
Ọlọ́run ẹ kú wọn ẹ kú wọn.
Ìyá dáadáa nìyá ẹ.
Bẹ́ẹ̀ ni, ìyá dáadáa.
Ẹ gbàgbé, ẹ gbàgbé.
Dáadáa.
Ẹ wọ, ẹ jẹ́ ká tètè
Ẹja lọ ọ̀nà jẹ́ ká tó sọ̀yọ́.
Elédùà, níbo ọmọ rèé báyìí láìsí èmi mọ bí tó sì mọ̀ tọ́, tí sì ń ṣe é fún mi, tí ń múnú mi dùn. Èyí tó jáde lára mi gan-an àárí àwọn kókó àwọn gègé. Ah! Ìyá ọmọ yìí mọ̀ sóríire o. Aláàánú lọmọ.
Ìta bá fi tọmọ ìrì ní owó. Tọmọ rẹ kó lè fún ọ ní ìsinmi dandan. Tọmọ tọmọ tọmọ.
Kí nìdí tẹ́ fi sọ pé ẹ ṣe iṣẹ́ bricklayer mọ́ gangan náà?
Wá, kí ló ṣẹlẹ̀? Kí ni ò ní dé gan? Nísìnyí kí ló ń sọ fún mi pé kò ní dé? Ṣé mi mọ́jọ́ orí mi ni àbí kí ló ń bá mi sọ gbàgbà? Ṣé mi mọ́jọ́ orí mi ìdàgbà tó mi mọ́jọ́ orí mi? Wọ́n mú erí náà. Mo mọ iye ọmọ tí mò ń bọ́ nílé náà. Mo níyàwó, mo lọ́mọ. Ìkíní, ìkejì, kẹta, kẹrin, méje ni mo ti bí nílé. Mo wọ́n dúpẹ́, mo ṣiṣẹ́ lójoojúmọ́. Máa wà nínú òun láti àárọ̀. Tí lè máa fi ṣú, ọ̀fun ₦1,200.
Iṣẹ́ yín lẹ̀ ṣe.
Má bàbá mi sọ egun apá, wọ́n sọ wọ́n pé kíkọ̀ sínú iṣẹ́, èmi ò kọ́ sínú iṣẹ́ kọ̀ọ̀kan, tèmi ní pé mi ò ṣiṣẹ́ mọ́, owó tí mo gbà kò ká bùkátà mi mọ́, bùkátà ti pọ̀jù fún mi, má pa mí, tèmi nìyẹn.
Wọ́n má dá lóhùn, má dá lóhùn, o sì ń bá rojọ́ ni. Jẹ́ ẹ sọ fún ẹ o, ṣòro àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, a ti finú konú, a ti fi kun lókun. Bàbá kúrò ń bí Ìbàdàn yá.
Ìbàdàn ni.
À ń lọ lọ́sẹ̀ síta ni.
Mi gbọ́.
Wá wá wá, gbọ́ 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 dáadáa. À ń lọ Ìbàdàn. N tó kù fún wa báyìí ni pé a fẹ́ lọ ṣògùn owó. Dára nú ẹ.
Kí ni ha? Kí ló ha ẹ lẹ́nu?
Kí ló ha lẹ́nu? Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti jọ rò ó.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ lọ ṣògùn owó.
Oògùn owó ni. Tí ò bá yí ẹ, oògùn owó ni.
Ẹ ti wá dúró náà. Tọ́ bá ní kẹ wá nǹkan tó máa lẹ̀ mí lọ wá. Ẹ máa múlẹ̀.
Kí ló bá mi sọ gbọ́? Kí ló bá mi sọ gbọ́? Kí ló bá mi sọ gbọ́?
Tó pọ̀ lẹ̀.
Òun ló sípò jù.
Kò yẹ ẹ mọ́.
Láti rí nǹkan fẹ́ lò yẹn. Àá máa rí o. Gbàgbé tí ò bá lè ṣe wàhálà yẹn. Àá máa ṣe wàhálà yẹn. Àbí kí lẹ́ni mo sọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo ẹ wà lẹ̀.
Kò yé mi.
Bẹ́ẹ̀ lọ.
Mo mọ tẹ́ ń lọ. Ẹ̀yin ẹ̀ta. Mo mọ tẹ́ ń lọ.
Níbo là ń lọ?
Ẹ sọ bí tá à ń lọ.
Níbo là ń lọ?
Ẹ fẹ́ kí n tẹ̀lé yín. Yes, kí n join yín àbí láti lọ ṣe
Owó wá. Kí ló wá ń lò ṣe?
Iṣẹ́ ọwọ́ mi. Ẹ̀jẹ̀ lọ́wọ́ mi. Tó mi jẹ. Iṣẹ́ òun lo oògùn iṣẹ́. Ẹ̀mí ọ Adétòrò. Àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Iṣẹ́ ọwọ́ mi ó tó mi jẹ.
Mo understand yẹ torí wípé ìwọ sì ń rí owó superfessor nìyẹn, ọmọọṣẹ́ làwa, wo jeans tó wọ̀, wo tọ́ọ̀bù tó wọ̀, oró ó fi rà bọ̀ iye tó ń fa wa ṣó ká wa ni.
Ṣé tẹ̀ ń ṣe lọ fún yín lówó?
Iṣẹ́ kí ni alẹ́ yóò ká nǹkan mọ́, kò ká nǹkan mọ́ Adétòrò, kò ká mọ́. Wo bí wo bí wo bí wo bí èlò kù ẹ̀wọ̀n tiẹ̀, èlò kù lọ́wọ́ ẹni ó lè gbà dé Ìbàdàn tá lọ. Ó fún wa lówó iṣẹ́ wa.
Gúnú, ọmọ ẹgbẹ́ olúwa ẹ̀.
Ok, Fún wa lówó iṣẹ́ wa.
Èyí Tuesday. Ẹ ti ṣe iṣẹ́ ọ̀sẹ̀ ìparí náà. Owó lẹ fẹ́ gbà.
Ó tó tó tó. A ṣiṣẹ́ ní Monday. Adàkùn ẹ̀.
Tuesday ní ìyá ti ṣe dé.
Mo fọ́ blọọkì náà. Máa yọ o.
Mélòó? Yọ.
Máa yọ.
Mélòó mélòó ló fọ́?
Yọ fọ́ méjì.
Yọ yọ.
Máa yọ.
Yọ kó ìtókù lẹ̀.
Fún wa ní owó tó bá ṣẹ́kù fún wa.
Màámi, ẹ káàsán ma.
Dídò, owó ọ̀sẹ̀ wa ni wọ́n mú ọjọ́ kan.
Ṣé ẹ sì dáná sun mi?
Mi ò dáná.
Ó sì ti dà bẹ́ẹ̀ torí èmi àtàwọn tó kù níṣẹ́ lọ jẹun, so mo ní kí n gbé oúnjẹ ọ̀sán fún yín wá mọ̀. Ẹ má bínú pé kí ó mọ́ mi. Lọ́bẹ̀.
Adétòrò.
Máa.
Owó oúnjẹ wá fún mi.
Bẹ́ẹ̀ni.
Kébi ó mọ́ pa mí. Ah! Ebi ò ní pa ọ́.
Àmín.
Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi.
Mọ́mì. Màámi.
Ẹ
Kí ló dé?
Iyán ó níbi alẹ́ náà ò ní pọ́ ni. Ìkankan nù rẹ̀ ò ní pa ọ́. Kárí ọkọ mi.
Yes, ma.
Ṣé mo dúpẹ́?
Yes, ma. Ẹ jẹ́ kí n tètè máa lọ mọ́. Dábọ̀ mọ́. Màá tún padà wá wò yín mọ́.
Adétòrò.
Ma.
Mo fi nílẹ̀ sí
Lóòótọ́ ni, ó yé mi. Adétòrò, fìdí ẹ̀ lélẹ̀. Alájí ọjọ́ òní, mo béèrè fún ẹgbẹ́ wa. Adétòrò, ìwọ ti bá jẹ́ mulẹ̀ lónìí, o ti dọlọ́rọ̀, o ti dolówó, o ti là, bẹ́ẹ̀ ló sì ti lu. Ó sì dùn mí o. Adétòrò, gẹ́gẹ́ bí mo ti wí, ó ti là, ó ti lú o. Àmọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ nínú ilé yìí lónìí, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ mọ̀. O ò gbọ́dọ̀ rántí ohunkóhun débi tó sọ fẹ́ni kankan. Kìkìdá pé kí wọ́n mọ gbádùn. Alájí ọjọ́ òní.
Tí mo bẹ̀wọ̀ ìyá yìí ṣe ni ẹ rí i pé ó selfish, èyí tó fẹ́ jẹ ń bẹ̀ ló fi hàn mí ní kó máa ok. Gbogbo wàhálà tó ti ṣẹlẹ̀ yín sí nǹkan, gbogbo wàhálà tó ti ṣẹlẹ̀ yín sí nǹkan, ẹ̀ṣẹ̀ wà nù kéèyàn rágbàlagbà kó tún ṣe lóore. Irú ooo, ẹ wo.
Ìyá alájẹ àgbà. Kí ni ká ti pè yìí tó ṣe? Mo bẹ̀rẹ̀ ní kí ni ká ti pè yìí tó ṣe yìí? Lórí lẹ́yìn ìgbà tó ti fayé lẹ̀ tán, ẹni ìṣòro ara rẹ̀ wá fojú hàn gbọ̀nran torí èyí tó ṣe fún tọrọ póore ìṣòro ni. Owó tó ní tó ń fi ń gbádùn tó rò fóun ń gbádùn, inú ìṣòro ló wà. Ǹjẹ́ ìwọ fúnra lára rẹ̀ tiẹ̀ mọ̀ wípé iṣẹ́ tó ṣe fún yìí ọlẹ́tùtù tó yẹ kó máa ṣe lẹ́yìn rẹ̀? Ǹjẹ́ o mọ̀?
Awo, lóòótọ́ ni, mo mọ̀, torí lọ́jọ́ náà lọ́hùn-ún àwọn èèyàn mi fara hàn.
Bẹ́wàjí, ǹjẹ́ o mọ̀ túmọ̀ tí ó ṣe fún ọmọkùnrin?
Mo mọ̀, ó yé mi dáadáa. Ájò owó ló ń ṣe fún.
Ǹjẹ́ o mọ̀ pé ó létùtù?
Mo mọ̀ pé ó létùtù. Ó kàn jẹ́ pé ọlọ́dún tó jẹ́ òun ni ò yé mi.
Ọlọ́dún mẹ́wàá mẹ́wàá ló ṣe fún un.
Ọdún mẹ́wàá mẹ́wàá. Ó fi hàn wípé tí a bá ṣe tọdún 10, ó tún dẹ̀yìn ọdún 10 míì ká tó tó ṣètùtù ẹ̀. Kò nira, wọ́n máa bá ṣe. Ẹ ṣeun, á máa júṣe.
Kí ni ká ti wá pè yìí tó ṣe yìí? Ṣóore rèé? Ṣóore ni? Ìkà lọ ṣe fún yìí, ìkà. Kò sí ohun méjì tí jẹ́ ìkà ni. Àtìgbà tó o ti lọ báyìí, ẹni ìṣòro inú ayé rẹ̀ ti wá fojú hàn gbọ̀nrangbọ̀n. Torí gbogbo owó tó ní tó rò pé òun ní nígbà tó o ṣe fún tó wà láyé, gbogbo owó òun náà inú ìdè ló wà. Nígbà tí wàá pẹ̀yìn dà báyìí, ìṣòro wá fojú hàn. Ṣọ́dá, mo béèrè ni, ṣọ́dá, ìwọ gan ṣé o róorun sùn? Ọ gbọ́dọ̀ sùn, ọ gbọ́dọ̀ sùn, irú oorun bọ́ o, ọ gbọ́dọ̀ sùn. Gbogbo eléyìí tẹ̀ wá dá báyìí o. Ó kù ẹ́, ó kù Elédùà, ọba tó dá gbogbo wa. Ọ wà máa lọ báyìí, ọ lọ fọ́ ọ̀rọ̀ gí ìgbàgbé, ọ sì gbọ́dọ̀ padà wá mọ́ láyé, eégún rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹ́ láyé mọ́. Bóṣù bá lé báyìí oníbodè apanàdà, bí dàbìdàbì bá lugi àfẹ́kù ní. Ọ̀yá láíláí kọ́ ọmọ padà wá mọ́.
Nígbà tó ti wá lọ báyìí, kí la báwo la fẹ́ ṣe, kí la àbábọ̀ tèmi báyìí nísìn? Kí la kí ọ̀nà àbáyọ̀dà?
O mọ̀ ṣọpẹ́, o mọ̀ ṣọpẹ́. Ohun tí mo kàn fẹ́ kó yé ọ, ohun tí mo fẹ́ kó mọ̀ ń lọ ti mọ̀ yìí. Kẹ́lẹ́dàá rẹ kó ríire, ọ̀nà àbáyọ ti wà. Torí ibi tó fọwọ́ tì sí gan, ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Bọ́ níbi tó ṣiṣẹ́ dé láyé tẹ́lẹ̀ kí wọ́n tó gbé dàbìdàbí lé ẹ lọ́wọ́, ibẹ̀ náà láti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ rẹ ti dá o. Ṣùgbọ́n àmọ́ bọ́ọ̀bà jọ̀ṣàká kọ́ jọ̀ṣàká, bọ́ọ̀bà jọ̀ṣòkò kọ́ jọ̀ṣòkò tí wọ́n ń wí náà ni. Ìbá ṣe pé ìwọ di ẹ̀sìn kan mú gbòógì kó máa pe Elédùà sórí àwa tí à ń Pé ilẹ̀ Elédùà ni, abẹ́ Elédùà ni gbogbo rẹ̀ wà. Ọ̀sùnmọ́ lọ́hùn, ọ̀sùnmọ́ lọ́hùn, bọ́ ọ bá súnmọ́ lọ́hùn ni, bí irú òun yìí bá tiẹ̀ fẹ́ gbé ọwọ́ kan yọ́yẹ̀ yọ́yẹ̀, irú orí ẹ̀dẹ tóun lòun ṣe fún ọ kò ní rí ṣe fún ọ lọ́jọ́ náà. Wo gbé gbé kí ní kó jábọ̀ lọ.
Ló kọ́ sọmọ ẹlòmíì. Tọmọ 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 rẹ̀ tọmọ rẹ̀ ó lè fún ọ ní ìsinmi, ìsinmi dára ní, ìsinmi dáadáa ní. Agbọ̀rọ̀dùn ooo, agbọ̀rọ̀dùn yẹ́yẹ́, agbọ̀rọ̀dùn, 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 agbọ̀rọ̀dùn ee. Ayé má bèrè ohun tí wọn ò fi lé mi lọ́ọ́ mi. Aṣọ àlà ni mo wọ̀, káyé má ti kó sáàlà mi. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn lọ́kọ̀ sọ́mọ ẹlòmíín dára.